Ṣe jẹ́ kó pẹ́ o, Olúwa jọ̀wọ́. Jọ̀wọ́ fún mi láyọ̀. Má ṣe jẹ́ kó pẹ́ o, Olúwa jọ̀wọ́. Fún mi láyọ̀. Má ṣe jẹ́ kó pẹ́ o, Olúwa jọ̀wọ́. Tó bá fún mi lówó, tó fún mi lọ́rọ̀, fún mi lálàáfíà kí n fi ṣèkẹ́ ara o. Tó bá fún mi lọ́rọ̀ o, tó fún mi lọ́lá, fún mi lẹ́mí gígùn kí n fi ṣèkẹ́ ara o.
Abíọ́dún.
Tó bá fún mi lọ́rọ̀, tó fún mi lọ́rọ̀,
Abe. Abe. Tó ṣe máa òṣì yẹn á máa ja.
má ṣe
Kò sí bá ṣe níjà. Ìwọ ló wà in charge deliveries fún branch tó wà. Kí ló máa cost ẹ láti take note gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀? Ta ló deliver ọjà Mrs. Badmus?
Iswat ni ma.
Iswat, ìwọ ló deliver ọjà Mrs. Badmus?
Ọ̀gá, oore ni mo ṣe o.
Orí òṣìwò ló ṣe? Kí ló wá dé di delivery?
Òun ló ní pé kí n bá òun gbé dání torí ìrìn mi gba ọ̀nà ọbẹ̀ ló ṣe ń pé kí bá òun gbé lọ síbẹ̀.
Ń gbọ́.
Esma, ó dágbére fún mi, ó lóun lọ sọ́dọ̀ boyfriend, ọ̀dọ̀ boyfriend òun pòun fẹ́ lọ lo weekend níbẹ̀. Mo rò pé ibẹ̀ ó súnmọ́dọ̀ Mrs. Badmus, pé kó fi òkò kan pẹyẹ méjì, kó gbé ọjà Mrs. Badmus fáwọn náà.
Ah, oko lórí burúkú tó ní kó fi pẹ́yẹ méjì yẹn, ó máa padà bá ẹ wájú orí tí gbogbo ọpọlọ ẹ máa dọ́ta ń sìn.
Kò ṣe bẹ́ẹ̀, ó ń parọ́ ni. Òun gangan ní date ni o, n kò ṣe lọ síbẹ̀. Ó wá ní pé kí bá òun gbé dání.
Oh, so romance lẹ́ ń play nu shop mi báyìí. Ẹ́ mo máa padà ṣọ́fù yín. Ìgbà tí n bá kó yín lọ nu kútú wẹ̀njì tí mo káwọn yẹn síta tọrọ ojú ayé, ẹ máa mọ bóyá ń ṣẹlẹ̀ pé owó easy láti rí. Because what nonsense is that? You're the one in charge of deliveries. Just do your job. Do your goddamn job. Iswat, kò sí nǹkan tó kọ́ ẹ pẹ̀lú deliveries. Jọ́ nítorí Ọlọ́run, má bàa mi dé díẹ̀. Ẹ jọ́ nítorí Ọlọ́run. Kó ní kálukú mind business ẹ̀. And Abe, má jẹ́ kí n máa pariwo bí nuisance. Torí ó máa yẹ kó pè mí, ó dàbí pé mi mọ̀ nǹkan tí mò ń ṣe. Jọ́ nítorí Ọlọ́run, mójútó nǹkan tí mo rún ẹ. Your jurisdiction, face it, okay?
Ẹ má bínú.
Kò sí wàhálà. Get nice life.
Ẹ ṣe mà, then títí àwọn.
Títí àwọn kíni? Torí tó bá padà pè mí, máa gbé eré ni. Títí àwọn kíni ò ní sọ̀rọ̀ ń sìn.
Máa send ẹ sí mail yín mà.
Ó better. Ah. Wọ́n máa ṣe máa apologize ẹni tí ò tó yàn.
Mr. Ọbáfẹ́mi kọ́, I mean, ọkọ woman tí àtẹ̀sí lọ́wọ́.
Ó ti jáde, kò pẹ́ tó jáde.
You can go.
Ṣé sir.
Doctor.
Yeah?
Ẹ má bínú o. Mo ti rí gbogbo nǹkan tẹ́ ń go through lórí patient woman yẹn.
Oh, Mrs. Finney, right?
Yes. And mo kàn feel pé nǹkan tó bá ti dé bá ojú ti dé bá mu. So I know you are my senior colleague, but at the same time ó yẹ kí n béèrè. Kí ni ẹ feel pé ó lè máa ṣe woman yẹn tó fi ń ní miscarriage oftentimes?
In all fairness, gbogbo nǹkan tí ó yẹ kí a gbé yẹ̀wò, gbogbo checkups ẹ̀ ká ṣe láti ṣe over time. You know she's more than a patient to me. Family friend ló jẹ́ sí.
I know, I
So I have even gone beyond what I should do. As a matter of fact, apart from the findings tí mo ṣe, lára àwọn colleagues wa tí ó wà ní UK the time, yeah, mo ti send the mail sí wọn, I mean, regarding nǹkan tí mo do. Wọ́n dẹ̀ ti make àwọn suggestions kankan, what test we should do, what lab we should go to here and all that. We've done all of that. But I mean, I do not still know the reason why. But one thing tí mo mọ̀ pé ó lè jẹ́ reason for this miscarriage, frequent miscarriage, ní ooru àtinúwá.
Oh.
And tó dẹ̀ mọ̀ pé tí wọ́n bá ti ń produce so much heat, kò sí bó ṣe fẹ́ gbé sínú ẹ̀.
Gbọ́mọ dúró,
So I have a very strong feeling because I'm àti recommend àwọn kan tó máa jẹ, tó máa mú àwọn abẹ́rẹ́ kọ̀ọ̀kan láti lè máa reduce the heat inú yẹn, inú womb yẹn, but A lè really sọ if it's still enough or not. So wọ́n ní feeling pé ó lè jẹ́ pé nǹkan tó máa fà á nìyẹn.
Ẹ dẹ̀ ti run through test beta HCG àti cone test?
Of course, trust me. I've done that. I've done everything that you can ever imagine possible. As a matter of fact, let me even call Obafemi himself. This is not a good news to break to him, but
Ah, it's not at all. It's not at all.
we have to do what we have to do.
Hello, ọ̀rẹ́.
Mo ní kó wá check ẹ ní reception tí wọ́n sọ pé ó jáde nísinsìnyí.
Yes, má bínú, mo sáré wá get nǹkan ní junction ọ̀dọ̀ yín bíbá ẹni. In fact, mo ti ń padà bọ̀, mo wọnú mọ́tò tí mò ń padà bọ̀ náà ní kọ́lẹ̀ wọlé ń sìn.
Ẹ má bọ̀, má bọ̀ lọ hospital lọ.
Ah, bọ̀bọ̀ yìí, ṣé kò ń ṣe kan tó lè sọ fún mi lórí fóònù ni? Jọ jẹ́ ká sọ báyìí, ò ń dáyàjá mi.
Ọ̀gá, máa bọ̀ lọ hospital, kò sọ̀rọ̀ orí fóònù.
Kí n máa bọ̀, ṣé kò sí ṣá?
I need to talk to you. Má bọ̀. Ìyàwó ẹ̀yin sùn lọ́wọ́, so you come. Yeah. I'll see you soon though. Sure.
Wow. Wọ́n kí n kú iṣẹ́ náà ni. Sí nǹkan mi tí n fẹ́ sọ.
Àwọn client ẹ̀ wọ́n ṣe dáadáa o. Tí wọ́n bá sanwó on, tí wọ́n bá sanwó yẹn pé on time, à ní discharge wọn o.
Ah, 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 doctor.
À ní discharge wọn o.
Doctor, no, they are patient. Like.
Fìyìn f'Olúwa. Ìrònú ò dá nǹkan kan. Sórí ẹkún tó ń sun yìí kò lè change anything. Eh, honey?
Ọbáfẹ́mi.
Yes.
Ìrònú ò dá nǹkan.
Bẹ́ẹ̀ni, kò dá nǹkan kan. Ó kàn máa dá àìsàn ságọ́ ara ẹ̀ ni.
So, I should jump and shout for joy that my IVF has failed 3 times after multiple miscarriages. Is that what you're saying, Obafemi?
Please, do not misunderstand me. Nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn. Ìwọ náà wò, Bíbélì sọ wípé in all situations, still give thanks to God. Ṣebí Ọlọ́run là ń sìn, Ọlọ́run là ń ké pé. I have the strong belief wípé Ọlọ́run máa ṣe èyí tó máa dúró. Please put yourself together. Are you not a believer again?
I am. I am, but I am tired. I'm tired of trusting God. I am tired. I'm just tired of trusting God.
Honey, come on, you can't be tired of trusting God. Stop saying this. Eh? Ọlọ́run náà la máa fi gbogbo hope wá sí. Like I said earlier, I have the strong belief that our joy is close by.
Is it?
Yes, it is. Please just put yourself together for me. Please, okay?
A ò lè bí lẹ́jọ́, bó ṣe Olúwa ló ń ṣọlá ẹ̀. A ò lè bí lẹ́jọ́. A ò lè bí lẹ́jọ́.
Ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Bó ṣe
Samuel ló fún ẹ lóyún?
Òun ni.
Sórí bọ̀bọ̀ ìpèsà.
Ọ̀gá, mo ti gbé ogun ẹ lọ. So.
Samuel.
Sir?
Ṣé o mọ lady tó jókòó yìí?
Rọ́pò mọ̀ mi. No, pa rọ́pò mọ̀ mi.
Ojú ẹ look familiar, sir.
Ojú ẹ look familiar, àbó mọ̀?
No, mo sọ sir, mo ló look familiar, mo ti rí.
Ṣebí ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀ lélẹ̀?
Òun náà ni, òun náà ló lójú dúdú ara ẹ̀ náà ni.
Samuel.
Sir.
Lady ó accuse ẹ wípé o fóun lóyún.
Ha!
Yes, ó dẹ̀ jẹ́ kó yé mi wípé òun ti ṣẹ́ oyún fún ẹ lẹ́ẹ̀mejì, pẹ́lẹ́kẹta lélẹ́yìí ó tún sọ wípé kóun lọ ṣẹ́. How true is that? Má parọ́ fún mi o.
Ọ̀gá.
Samuel, àánú ẹ̀ ń ṣe mí, ẹ̀wọ̀n ló dẹ̀ fi ń ṣeré. Ṣé o mọ implication kan tó ń try láti sọ pé kọ́mọ ẹ̀ ṣe ṣá?
Ṣé o mọ implication kan tó wá sọ fọ́gà mi ṣá?
Tún sọ òyìnbó.
Ọ̀gá, ṣe rí ọ̀gá, ẹ má bínú sá, ẹ jẹ́ kó kọ́kọ́ máa lọ náà sá. Ṣé tó bá lọ sá, máa ṣàlàyé gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ fún yín. Ẹ jẹ́ kó máa lọ sá.
Lollipop ni.
Àlàyé tó bá fẹ́ ṣe fún mi, mo fẹ́ kó ṣe right here and now níṣojú ẹ̀. O ò fẹ́ sọ̀rọ̀. My dear.
Ẹ sà.
Ṣé ò ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, daddy.
Tó bá ti di on the 25 of this month.
Oṣù yìí.
Yes, kó o padà wá.
Okay sir.
Date tó máa ń gba salary nìyẹn.
Okay sir.
But tó bá ti wá, a máa mọ nǹkan tá a máa ṣe sí i.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé.
But advice tí mo ní fún ẹ ni pé má ṣẹ́yún o.
Ah, Ọlọ́run, mi ì ṣe lè mọ́ o. Mi ì ṣe
Má ṣẹ́ oyún o. Ṣé ò ń gbọ́ mi? Méjì tó ti ṣẹ́, o ò mọ ewu tọ́lọ́run yọ ẹ́ nínú ẹ̀. Má try ẹ o. Ibi tẹ́lómi ti ń wá ọmọ, òun làwọn kan ń ṣẹ̀dànù.
Ọ̀gá.
Well, a tún máa sọ yòókù bọ̀ tó bá ti di on the 25 of this month, mo mọ nǹkan tí màá ṣe, kó padà wá. Yeah.
Ọ̀gá, kò lóyún o. Ọ̀gá, ẹ jẹ́ ká gba pt, kò lóyún ọ̀gá.
Ṣó máa gbẹ́nu ẹ̀sán òun?
Sí wàhálà. Sùwàlà.
Samuel.
Sá.
Ṣó fẹ́ sọ fún mi pé gbogbo ọ̀rọ̀ tọmọ yẹn ń sọ pé ó ń parọ́ ni?
Olóyè burúkú ni sá, torí pé ó ti rí sìn, ó ní ó wà feel free, ó bẹ̀rẹ̀ sí wí wòròwòrò sá. Ṣé ní bó ṣe wà yẹn sá, ṣé ní ìwọ̀nba tó ṣe ń rí mi tí mo máa ń wọnú cubicle, tó bá ti wọlé, máa wọ cubicle mi, máa jáde, máa lọ attend sí, máa tún padà sínú ilé. Ó ń rí bẹ́ẹ̀ ṣe bá mi tún bẹ́ẹ̀ ṣe, ó máa ń wọ̀ lójú ṣẹ́gẹ́ sá. Mo dẹ̀ máa ń kìlọ̀ fún, má lóyún o, that's the only mistake tó lè ṣe, because ibi tó ń wò yìí, wọ́n fi ràn mí lọ́wọ́, wọ́n fi bọ́ mi láṣìírí ni ìtàjẹ̀jọ́ ń ṣe ń bí kó dó máa dé kó má rọrùn. Àdéhùn wà yẹn sà. Mo sọ fún, mo jẹ́wọ́, àmọ́ ti rí bẹ́ẹ̀ ṣe bá mi tún bẹ́ẹ̀ ṣe, ó wá fẹ́ ganu sí ibi tó fẹ́ ganu sí, afẹ́fẹ́ ló máa rí, ó lè rí nǹkan kan bẹ́ẹ̀ sà. Àti bó ṣe lóun lóyún yẹn sà, tó fẹ́ tì mọ́ mi lọ́rùn, and I sent her away.
Oh, really? Ó wá ganu sí ni àbí?
Ó wá fẹ́ ganu sí ni sà. Àmọ́ inú mi dùn gan, ọgbọ́n tẹ fi bá mi lè dànù yẹn sà. Ọlọ́run ní pàlákàyè yín. Mo rí bẹ́ẹ̀ ṣe ń tàn tínú wèrè ń dùn.
Samuel.
Sà.
Ṣé kí n sọ tòótọ́ fún ẹ?
Ẹ sọ fún mi sà.
Mi ò tán, mi ò lè lọ. Gbogbo nǹkan tí mo sọ nígbà tó wà níbí báyìí, reality ni mo sọ, and it's for a fact. Yes, tó bá ti di 25 of this month.
Bẹ́ẹ̀ni sà.
Ṣé ò ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni sà.
Salary ẹ, ọmọ yẹn ni mo máa kó fún, tó fi máa tọ́jú oyún tó wà nínú ẹ̀ until tó máa fi bímọ.
Bẹ́ẹ̀ni sà.
Ó ṣáà ń jẹun nínú ilé. Gbogbo àwọn nǹkan kéékèèké tó lè máa sọ pé ó fẹ́ fowó, gbogbo ẹ̀ ló ń get lọ́fẹ̀ẹ́ nínú ilé. So salary ẹ̀, ọ̀dọ̀ ọmọ yẹn ló máa lọ títí dìgbà tó máa fi bímọ. So bó ṣe máa jẹ́ nìyẹn.
Ọ̀gá, ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ ṣe àwọn confession kíkì kan sà.
Mo ń gbọ́.
Ọ̀gá, ṣe rí, lóòótọ́ mo mọ̀ pé single ni mo bá dọ́dọ̀ yín, sọ fún pé mi ò tí ì lẹ́nì kankan. Mo fẹ́ jẹ́wọ́ fún yín sà.
Mo ń gbọ́ sẹ́ẹ̀.
Ṣé wo mi sà, mo ti lọ́mọ mẹ́rin sà. Bẹ́ẹ̀ni àti ìyàwó, bẹ́ẹ̀ni sà, ti lọ́mọ mẹ́rin àti ìyàwó sì sẹ́yìn sà.
Really?
Ṣe rí, nǹkan dàbí nǹkan ni àwọn arówó lé fún ní kó máa lọ síbẹ̀, kó lọ máa gbé bẹ́ẹ̀ náà. Àwọn gọ́nà tí ń dà mí láàmú, wọn làwọn fẹ́ wálé, wọn náà ká ṣe family picture, kí n jókòó sáàrin káwọn ọmọ kọ́ rọ̀gbà yẹn mi káàtì ìyàwó mi, sọ́dọ̀ tá a bá rí mi kan gbà tí mo gbé sínú ilé, ẹnikẹ́ni tó bá wọlé á sì mọ̀ pé family house ló ń wọ̀. Tó bá pẹ́ ń bá nírú picture yẹn tí mo gbé sínú cubicle mi, ẹ pé wèrè tó wọlé ìsìn tó bá fẹ́ jọ́ mi sùn kò ní wá, ẹ̀rù á bà á. Ìjọ sá, ṣe salary mi ṣe kókó. And another thing sir, salary yẹn èmi kọ́ ni mo ní sir, èmi kọ́ mo ní mọ́, mo ti nà sir, nìkan tí ìgbà lọ́wọ́ yín ni. Tẹ bá sọ s'account ìyá Mùtíá ló máa debit ẹ̀. Ti nà tipẹ́, ọdún 15 mo ti nà tán pọ́tà.
Samuel.
Sir.
Inú mi dùn ipò sọ nǹkan kan lẹ́ǹkan.
Bẹ́ẹ̀ni.
Onípo ti lọ́mọ mẹ́rin sí sẹ́yìn.
Bẹ́ẹ̀ni sir.
Ìyẹn túmọ̀ sí wípé ọmọ bíbí ò kì í ṣàjòjì sí ẹ.
Bẹ́ẹ̀ni sir, alábìàmọ ni mí sir.
Tó bá bí karùn-ún, kò sí nǹkan tó fi ń ṣèyàn. Ọlọ́run tó ń bẹ tọ́ àwọn mẹ́rin tó kù, ó máa bẹ tọ́ ilé.
Àtọ̀ ilé náà tó ń bọ̀.
And mo tún wá fẹ́ pretend bí ẹni wípé mi ì gbọ́ ọ̀rọ̀ tó sọ nípa ipò tí bí ọmọ, torí official document tó fi wá síbí báyìí, òun ni wípé single ni ẹ.
Bẹ́ẹ̀ni sà.
So ojú single òun ni mo fi ń wò ẹ́.
Ẹ fi máa wò mí lọ.
Ṣó ti yé ẹ?
Bẹ́ẹ̀ni sà.
So I must be honest with you, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kò sí nǹkan kan tó yí padà o.
Ọ̀gá mi sà, ẹ má bínú sà, sorry to cut you sà. Ẹ kò wò mí báyìí sà, ẹ wo look mi àti age mi tí mo fill sínú fọ́ọ̀mù yìí sà. Tí màá ti lọ ọmọ ẹ tí mo máa gbóhùn gbèrè nínú ilé àti máa lọ ṣírò sàmì nípa àjẹsà. Ṣé rí ẹ sà, ẹ máa fẹ́ kẹ́ help mi o. Ṣé rí olórí burúkú ọmọ ẹ 2 months ni ó ń pè é lóyún. Ẹgbẹ́ yìí náà sọ sí pé mo less experience is flushing lọ́ba kan ṣe fún is blood. Kò tí ì dán ọmọ sà. Bẹ́ẹ̀ ni ẹ jọ sá, ẹ má yẹ kó dá ìrìnàjò mi sà. Now, tẹ bá sọ pé ẹ fẹ́ dájú mi pé ẹ fẹ́ fi owó mi tọ́ fún 7 months, kọ́rọ̀ mi má dàbí ọmọ US tó ní ìjọba dájọ́ ní favour ẹ̀ tó para ẹ̀ sà. Báwo mo fẹ́ ṣe 7 months? Tó bá dẹ̀ bímọ, ìyá jẹ pìtìpìtìpìtì, ayé máa bá òun náà. Ẹ ṣe gan sà, ojú òní tí ẹjọ́ ewu mi ṣe lánàá sà.
Samuel,
Sà.
sori èyí tó sọ earlier pé tí n bá wo age ẹ, tí n bá wo look ẹ, tí mo dẹ̀ wo age tó fill sínú form, màá rí pé yàtọ̀ wà níbí.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà. Òjò fatherhood sà.
The truth is this, like I said, official age ẹ, òun ni mo fi máa bá ẹ deal.
Òun lè fẹ́ máa lò.
Yes, same age táwọn footballer míì ní Europe tó máa ń dínkù àtàwọn government official tó, so jẹ́ ká jọ máa lò lọ bẹ́ẹ̀, ṣó yẹ jẹ́ kó wà bẹ́ẹ̀.
Ká filẹ̀ bẹ́ẹ̀. Ẹ ti lórí yín báyìí sí nǹkan tí mo sọ kò work.
Mm-mm, kò work.
Okay.
So my candid advice to you ni wípé kó lọ máa prepare mind ẹ wípé your fifth child is on.
Yes, sir. No, my first, sir, according to your official visa.
Okay, yes, You are correct. According to my official document, your first child ní ibí báyìí ó ń bọ̀ lọ́nà.
This is my first born.
Wàá máa jẹun nínú ilé, gbogbo nǹkan tó bá fẹ́, máa make sure pọ́n put it in place fún ẹ. Ṣé o ti gbọ́?
Tó bá bímọ nǹkan sà, bọ́lá wọn máa gbé sà.
Can you please excuse me?
Ẹ sà jọ máa
Excuse me!
Mo ní di 15,000, okay.
Ọmọ téèyàn kan wá tí kò tí bí, òun lẹ́yìn willingly lẹ lọ ń ṣẹ́ dànù. Kọ́ ló ń daríjì yẹn.
Tó fún mi lọ́lá, fún mi lẹ́mí gígùn kí n fi ṣèkẹ́ ara o. Tó bá fún mi
Àǹtí mi, ẹ má ronú náà, èyí tó dá lọ́lọ́run máa ṣe.
Ó ti sú mi.
Ẹ má jẹ́ kó sú yín. Ẹ mi gan rò ládùúrò owó tẹ́tí ná, kò easy o. Ah.
Owó. Owó ṣá. Ah, kí lówó ní ṣe pẹ̀lú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí? A ní kí n finú mi ṣoyún, kí n fẹ̀yìn mi gbọ́mọ pọ̀n, kí mi kan ti ẹ̀rọ ọmọ pẹ̀ ránṣẹ́, òun sọ̀rọ̀ owó.
Ẹ̀yà.
Ah, see, owó matter. I don't care how much I spend. I just want to be happy.
Ẹ wo àǹtí mi, Ọlọ́run àkókò ṣe ọmọ tó máa dúró tì yín, tó máa dúró sí yín, tẹ́ máa gbé dọjú alẹ́, tó máa ṣe ojú, tó máa ṣe ẹ̀yìn, òun lọ́lọ́run máa fún yín. Ọlọ́run á ṣe.
Ìwọ àtọba the same thing ni. Nǹkan tọba náà máa ń tẹnu mọ́ nìyẹn bí rédíò tó ti bàjẹ́. A lè ti pè é pè é pè é, a pè ń kọ̀kọ̀, a pè ń bàbá, àgbọ̀n kankan. Bóyá tí wọ́n bá wá ní bó ṣe máa ń bọ́ lọ́hùn tiẹ̀ sọ̀rọ̀ o, bóyá kò tiẹ̀ bá mi bẹ̀, tó bá tiẹ̀ lè yọ̀ǹda ẹyọ kan fún mi.
Lágbára ọba tí mò ń pè, elétí gbóhùn gbáròyé, ẹ ní bí ẹyọ kan, ẹ ní bí méjì àǹtí mi, ẹ máa bí mẹ́fà. Tẹ̀yin gan fúnra yín lè máa sọ wípé ẹ ṣe mọ́, lè máa lọ ṣe family planning lágbára Ọlọ́run lórúkọ Jésù tí mò ń sí, ọba tí ò dojú àdúrà tì mí rí, àǹtí mi, ẹ máa gbọ́mọ yín jó.
Àmín, àmín, àmín. Mo ṣáà lè ti ṣàmì.
Àǹtí mi, ẹ believe àdúrà mi.
Mo believe àmín.
Ẹ máa ṣàmì yẹn dénú mi.
Honey, I don't think I am ready.
O ready bíi ti báwo?
Honey, mo mọ̀ ẹ́ o. Mo mọ̀ ẹ́ dáadáa o. The last one that happened, ṣó mọ̀ pé after 3 good months, ojoojúmọ́ ló ṣe fi ń wá ẹkún mu. Eh? And I don't think I can stand that again in case it fails.
Ọba.
Yeah, no, Má ṣì mí gbọ́ o, please do not misunderstand me. But ìwọ náà wò náà, sórí kìíní, ó wà tiring and it's emotionally draining. Ṣòro bóyá kò kan èmi náà ni? Ṣòro bóyá kò bá èmi náà ni? Ah, èmi náà máa ń sun ẹkún tèmi, mo kàn ń sun sínú ni. I can't just withstand this thing again, please.
Ọbáfẹ́mi. Okay. So what would you rather we do?
Honey, we are believers. A nígbàgbọ́ nínú Ọlọ́run. I would advise ká pa ọkàn pọ̀ sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run máa ṣe é.
Okay, Ọbáfẹ́mi, mi sọ pé Ọlọ́run ò ní ṣe, but mi ò pa ọkàn pọ̀. I want to try another IVF.
IVF again?
Yes.
Ah, no, mi ò ṣe. No, mi ò ṣe IVF mọ́. No, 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 no. See, there are other assisted reproductive technologies.
Assisted reproductive technologies be?
Be adoption.
No. Obafemi, no, you know I don't buy that. I just saw several times and I still don't buy it. I don't want it. Ọmọ ọlọ́mọ ò lè dàbí ọmọ èèyàn now.
If that's the case, jẹ́ ká máa wojú Ọlọ́run nígbà yẹn.
Okay, a máa máa wojú Ọlọ́run lọ. But can we find other solutions?
Fiyinfolúwa, at this point, I think you need to start considering surrogacy. Gbèrò, sori, anytime tí mo bá ti mẹ́nu bà ọ̀rọ̀ surrogacy báyìí, ìyàwó mi kì í jẹ́ kí n sọ̀rọ̀. Yes. Ó máa ní pẹ́pẹ́sẹ́ o, ẹ inú ara òun lòun fẹ́ fi gbé ọmọ òun, báwo lèèyàn ṣe máa gbọ́mọ fún òun, like, how does that look real? I tried all I could. Dín ní ẹ̀ tí mo ṣe wò pé.
It is not in your place.
Bóyá kò dẹ̀ bá mi ṣàlàyé fún un.
Yeah, èmi ló yẹ kó wá bá kí n explain fún ìyàwó ẹ̀.
Please help
Okay, now this is the thing. Kò sí nǹkan tó wrong nínú ní pé kí wọ́n bá yàn gbé ọmọ. Ọmọ yín náà ṣì ni. Kí dẹ̀ nìdí? Ọmọ tá à ń sọ̀rọ̀ nípa èyí, eggs tí tá bá extract, sperm tọkùnrin tá bá extract, tá bá merge mọ́ra wọn, tá perform due process, la fẹ́ gbé sí inú carrier. So carrier yìí ló kàn serve as warm habitat tó ti lè grow properly. So kò ní nǹkan kan ṣe, ẹ̀jẹ̀ ò dàpọ̀, DNA ò dàpọ̀, kò sí nǹkan tó dàpọ̀. She's just a mere carrier. And afterwards, tó bá bímọ jáde, ẹ̀yin méjì ló máa ṣe DNA, DNA yín ló máa carry, ẹ̀jẹ̀ yín ni, so.
Honey, what do you say?
Kò sí wàhálà, it's okay.
Well, thank you very much. So, what do we do?
Oh no, it's simple. Ó ní àwọn surrogacy agency kan tí a máa ń partner pẹ̀lú. Okay. Ó dà pé mo ti mention wọn.
Oh, yes, ó ti sọ létí mi rí. Yeah.
So all I need to do is just to put a call through to them. Kí n jẹ́ kó mọ̀ pé a fẹ́ book one of their persons, tó máa bá a gbé kíní. And I will discuss with them on their package. I know, of course, I have your information. So mo mọ package tí ó máa wà suitable fún yín láti work on. I will get back to you, we'll make the payment. Tá bá ti make payments, we kick start.
Wo, thank you very much, Gbèrò. Ìwọ ló gbà mí kalẹ̀ nínú situation yìí. At least ó ṣáà ti, ìwọ náà ti gbọ́ báyìí sí.
Babe, mo ti gbọ́ sẹ́ ẹ̀. Kò sí wàhálà.
Ọ̀rẹ́ mi, thank you. Ó ṣe gan, at least ó ti gbà mí kalẹ̀ lọ́wọ́ ìyàwó mi báyìí because mo ṣe rí sign of relief yẹn gan lójú ẹ̀ ni.
Kí ló dé tí ìwọ gan pé? When you're getting confused, see, I'm the right man to call. You should have called me. Huh? Kí ni? Oh, most important thing is, ẹlòmíì máa ń ṣe go through process yìí bí two, three times kó tó work o. Àdúrà tá a máa gbà ní pé ẹ̀ẹ̀kan lè máa work.
Ẹ̀ẹ̀kan ló máa work.
We are going to get you the best carrier.
Thank you very much.
Thank you.
Kò sí wàhálà, yeah.
Tó fún mi lọ́lá.
Mofesola ni, she's 28 years of age.
Ó dẹ̀ ti undergo complete medical workup ẹ̀ láti fún ká fi lè mọ blood type ẹ̀ àti hormonal level ẹ̀.
Okay.
Now, she's not new to the game.
Oh.
She's from the agency and already ó mọ̀ pé there is no use of drug. We've confirmed that kò ní infection, no disease, no complications of whatsoever. So she is ready for this.
That's good.
Tẹ́ bá ní any question tẹ́ fẹ́ béèrè, ẹ lè béèrè lọ́wọ́ mi.
Oh, okay. Thank you, sir. You're Mofesola, right?
Yes, ma.
I'm sure that you know the rudiments of the whole thing.
Sure, yes.
And then you've been here before, right? According to you.
Oh, no, she don't need to go.
Oh, okay. So, but èmi wà curious. Where do you live?
I live on the mainland, ma.
Oh, mainland.
Yes, ma.
Okay, so ṣé òun dágbé ni àbí òun gbé pẹ̀lú èèyàn?
No, mo ń dágbé.
Oh, it's just you.
Yes, ma.
Okay. Do you have any boyfriend? No.
Of course. I do have a boyfriend.
She has a boyfriend. Oh, sorry, I'm sorry, doctor. I'm sorry, doctor. Ṣé boyfriend ẹ yẹn? Wọ́n máa bá ní nǹkan while she's carrying my baby.
Okay, ẹ jẹ́ kí n educate yín díẹ̀.
Okay.
Ṣé rí bó ṣe wà yẹn? Òun náà mọ rudiment. I mean, she knows the procedure.
Okay.
She knows that, I mean, she's not allowed to have sex until after the first trimester. You know, the first trimester is the first 3 months.
Of course.
You understand? And kò ṣe pé ọmọ ò ní tí form nígbà yẹn pé bí ẹ̀rù máa bà wá 3 weeks to 1 month, ọmọ tí ń form already, say 1.5 months, ó ti ń form dáadáa.
Okay.
But for us to be sure pé kò ní experience miscarriage, la ṣe máa ń advice pé okay, wait until after 3 months kó máa ní sex pẹ̀lú ọkùnrin 100, kò lè affect ọmọ.
Right, but so you're saying in a nutshell that she will be having sex with my baby inside her stomach?
She can have sex if she wants to.
Okay, doctor. I don't.
Because it's usually advisable, for easy delivery, I'm always advise àwọn obìnrin pé time to time.
Right. Doctor, why not? Don't let us go there.
Okay.
I just feel like, because psychologically, I don't think I am,
Comfortable?
yeah, I'm not comfortable with her having sex with another person or anybody at all, while carrying my baby.
With your baby inside her.
Yes, so I don't know how we want to do it, sir. Oh, there's sorrow now.
No, come on, Fiyi, take it easy now. We've heard from the horse's mouth. Gbẹ̀rọ leléyìí, nǹkan tó yẹ ká mọ̀ ó ti ṣàlàyé fún wa. From my own angle, but má bínú o, mo feel pé she also have her life to live. This for good 9 months, ṣá máa ní kó má gbọ́kùnrin sùn àbí?
Ah, right. No, baby, don't worry, baby.
Bẹ́ẹ̀ mi tiẹ̀ ṣe, sorry, that's just my own.
Okay. Yeah, I get you. But doctor, is it possible that she does not have intercourse in the space of that 9 months?
If it's possible, I'll be happy to.
Ẹ mọ nǹkan tó ṣe, ẹ jẹ́ kí mi bí directly. Ẹ Mofesola, darling. Jọ̀ọ́, can you abstain from sex for the duration of the 9 months tí baby mi máa fi wà náà? Just name the price. Anything you want. But I don't want you having sex with my baby inside your stomach.
Omijé mi nù ó, sọ ẹkún mi dẹ̀rín
You are doing too much. Eh? Ìwọ kan náà, o ní pé kọ́mọ yìí má súnmọ́kùnrin fún 9 months. Still náà, o tún demand wípé kó wá sínú ilé kó wá máa gbé pẹ̀lú wa. For what reason? For what?
Ọkọ mi, ọkọ mi, kí n lè mójútó náà ni. Eh? You know that this lady is carrying our child. Mo ní láti mọ nǹkan tó ń jẹ, nǹkan tó ń mu. I have to monitor her.
Kò kàn ẹ́. Kò kàn ẹ́, ṣe bí iṣẹ́ wọn ni. Eh? Èrò dẹ̀ ti sọ fún mi wípé everything has been put in place. Medically, agency lọmọ ẹ ti wá náà. Proper planning ti wà ńlẹ̀ from the beginning to the end. In fact, wọ́n tún jẹ́ kó yé mi wípé ọmọ yẹn gan wà ní medical watch.
Baby, ah, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà. Ó mọ̀ pé ojú mẹ́wàá ni, kò lè jójú ẹ ní. I have to be able to look at things myself, monitor it myself. This pregnancy, I even want to be part of the journey. I want to be part of the process. So yẹ kó yé ẹ now.
Honey, you know what? I want to make a promise. Hmm? Mo máa volunteer ara mi anytime tó bá fẹ́ rí i.
Màá gbé e lọ sí ibi bẹ́ẹ̀. Kójójoojúmọ́ ló fẹ́ máa rí mi ò mind.
Ọbáfẹ́mi, kí ló dé tó ń ṣe báyìí náà? Kí ló dé tí mò ń yí ẹ sébè tó ń yí mi sí pòrò? Kí ló dé náà?
Mi ò yí ẹ síbì kankan, ìwọ ló ní understanding situation yìí rárá. Are you not seeing it? How would you? Ah, total stranger kó a máa bá a gbénu lé.
Ah, baby, mo fẹ́ ló pè ní stranger.
Yes, she is.
No, baby, she's not. Èèyàn gbé ọmọ èmi àti ẹ síkùn. Ó wá ń pè ní stranger. Baby, she's already a huge part of us, whether we like it or not. She's not a stranger o. Ah.
Fìyìnfolúwa, what do you want? Kí ló fẹ́?
Nǹkan tí mo fẹ́ àbí? See, let me tell you. Mo kàn fẹ́ kó bá mi bí ọ̀rẹ́ ẹ, bóyá mo fẹ́ o lè máa wá gbé pẹ̀lú wa.
Ṣé nǹkan tó fẹ́ nìyẹn?
Yes, baby.
That's all. Ṣó tún nǹkan mi?
Kò sí nǹkan mi.
Ok, mo ti gbọ́. Mo máa bá Gbénró sọ̀rọ̀.
See you now. Did you die?
So bó ṣe jẹ́ nìyẹn, at this point, what do you think? Kí ló rò?
Nígbà tó jẹ́ pé nǹkan tóun náà fẹ́ nìyẹn, ó dẹ̀ mọ́ fi hàn, kò ń ṣàlejò sí ẹ mọ́. Nǹkan tó bá ti fẹ́ báyìí, ó máa máa tẹnu mọ́ ni. The whole thing will now look like a problem. Not until téèyàn bá ṣe kinní yẹn, nǹkan tó fẹ́ yẹn. So I think I should go by her decision.
Ò ní blame ẹ náà. Mo rí èèyàn tí ìyàwó ẹ jẹ́ 100p. But then I just needed to run it by you if it is okay by you. Ọ̀rọ̀ ẹ dàbí ọ̀rọ̀ iṣu àtẹnumọ́rọ̀ kì í jóná ni. And women generally, whenever they want something, tó bá ti béèrè lẹ́ẹ̀kan tó tètè ṣe, wọ́n mọ̀ pé àwa náà a máa ń procrastinate gan. So wọ́n mọ̀ pé àtẹnumọ́ wọn, òun ló máa fà á tí a máa fi padà ṣe nǹkan táwọn fẹ́. The only thing is, I just want to run it by you to ask if you are okay gẹ́gẹ́ bóun náà ṣe fẹ́.
Yeah, I'm okay by it. But what do you think?
What do I think? Eh? Baba, 100% I'm with her. I mean, it's long time coming now. I'm with her. So.
Tàbádé ni pé káwọ ilé nìyẹn, everywhere ni yàrá wà. Kò dẹ̀ ń ṣe pé bóyá àjọ fẹ́ máa súnú yàrá kan.
You get, you get.
So ìgbà mélòó dẹ̀ ni oṣù 9 fi ń pé. So I think we're on point, abi?
Then there's no problem. I mean, I'll set the ball rolling since tó jẹ́ pé ìwọ náà ti fún mi confirmation ẹ̀sìn.
Thank you.
Permit me láti bẹ̀rẹ̀ sí máa pè ní bàbá kòkó láti sìn. Yes, because tí ó bá máa fi bímọ yìí tán, man, wo ayé agbọ́rùn á mọ̀. Everybody that matters in this country will be present on your child's naming ceremony. I will make sure of that.
Ayé á gbọ́, ọ̀run á mọ̀.
I'm telling you. Ah, man, it's long time coming, man. I can't wait.
I can't wait as well. I can't wait. Mo ti try, mo ti gbìyànjú náà.
Mi lọ́rọ̀ tó fún mi lọ́lá, fún mi lẹ́mí gígùn kí n fi ṣèkẹ́ ara o. Tó bá fún mi lọ́rọ̀, tó fún mi lóhun tí mo fẹ́, má ṣàì fún mi lọ́mọ tí ó gbẹ̀yìn mi.
Ẹ ra mà, ẹ káàbọ̀. Ẹ ra ni mà.
Jọ̀wọ́ fún mi láyọ̀.
Ọ̀gá.
Samuel, báwo ni?
Fine, sir.
Olúwa jọ̀wọ́ fún mi láyọ̀. Má ṣe jẹ́ kó pẹ́, Olúwa jọ̀wọ́.
Ṣé báyìí wà ní?
Bọ́bọ̀ wa gbẹ́rù ìyá rẹ̀ wà lẹ́yìn. No, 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 filẹ̀kúnlẹ̀ ó máa bẹ̀ tí.
Àbá tì, má tì, má tì.
Fìyìn, fi sílẹ̀, jẹ́ kó rìn fúnra ẹ̀.
Ẹ mú jẹ́ kó rìn fúnra ẹ̀ náà ni ọmọ ipò ẹlẹ́gẹ́ ló wà, má máa sọ̀rọ̀ báyìí.
Ẹ̀yẹ ṣé kò lè rìn ni?
No, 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 má worry.
Madam, ẹ̀yẹ́ má dá yín láàmú. Ẹ jẹ́ fà á mọ́ báàgì, ẹ fọ́lẹ̀ fọ́lẹ̀. Ẹ má.
Ṣo wà ókè ṣá, ṣó jẹ́ bí souvenir tó fẹ́ fa mú bag? Ṣé ló jẹ́rí mẹ́ta mo lóhùn?
Pẹ̀lẹ́.
Forget. You no get.
Pẹ̀lẹ́ o, ẹ.
Ṣo fẹ́ kó o sick ni? Are you normal?
Má bínú, mi ò kún sick ni mà. Sorry.
Ó jọ̀wọ́ bá wa sílẹ̀kùn.
Ee, ẹ má bàjẹ́ o.
This.
Pẹ̀lẹ́ o.
Samuel ò dẹ̀ wá gbé báàgì wọlé.
Mo ń bá ọ sílẹ̀kùn ni. Ọ̀gá, kí ló ṣàlejò yín? Ṣé wọ́n sì kì í? Mo láwọn àgbo kan lè jẹ́ sọ bẹ́ẹ̀ o.
Ṣé o sọ fún ẹ pé òun sick ni? Ta ló fọ̀rọ̀ lọ? Nǹkan tí ò bá kọ́ ẹ̀ ló máa ń dá sí. Gbé báàgì wọlé fún mi jọ.
Má ṣe jẹ́ kó pẹ́, Olúwa jọ̀wọ́. Fún mi láyọ̀. Má ṣe jẹ́ kó pẹ́, Olúwa jọ̀wọ́.
Mo fẹ́. No, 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 sit down. Jókòó. Ah, ṣé o need anything? O sure? Bóyá bíi drink kan, soft drink. Ó wà okay. Ah, èmi ò mọ̀ o, kò yé mi o, gbogbo wà okay, wà okay yìí, I don't understand it. Ah, ṣé bí wọ́n máa sọ pé olóyún máa ń ní cravings ni? Ó dáa, kí ló fẹ́ jẹ lálẹ́?
Nǹkan tí gbogbo ilé bá ti jẹ náà ni.
Ah, gbogbo ilé bá ti jẹ kẹ̀? Rárá o. Ọmọ pọ́tọ̀ láyé ẹ̀, ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀, ọ̀tọ̀ láyé ẹnu lé. Ìwọ ló gbóyún sínú. Ẹ́ èmi dẹ̀ máa ń gbọ́ pé olóyún máa ń ní cravings ni. Títí ẹ̀yin ni mo rí rí. Ó sọ pé o crave for anything rí. Ẹ́ abẹ́rù ń bá ẹ ni.
Rárá mà o, ẹ̀rù bà mí o.
Ó yá, sọ fún mi, kí ló fẹ́ jẹ lálẹ́?
Rice tó wà okay.
Rice. Ẹ bọ̀ rice pé oríṣiríṣi náà. Ẹ bá mi sọ̀rọ̀, ṣé jollof rice ló fẹ́ ni àbí fried rice àbí kí n bẹ ṣe white rice pẹ̀lú ayámáṣe sauce àbí bóyá coconut rice? Ṣó lè jẹ ìgbín, ṣó lè jẹ dé?
Jollof rice tó wà okay.
Ah, sweet.
But tí n bá rí ẹja odò.
Ah, ẹja odò. Ah, that's sweet. Ah, jẹ́ kí n sáré lọ bẹ́ẹ̀ gẹ̀tẹ̀. Ẹ kí ni ẹ?
Ẹ má stress ara yín tó bá ti sí nílé tẹ́lẹ̀. I'm okay.
Hey, má ò rí jẹ́ kí n stress ara mi. Kò lọ fà á. Tẹ́mi bá ti lọ 30 minutes mo ti lọ, mo ti dé, kò lè lọ fà rárá. Màá dẹ̀ bẹ́ẹ̀ ṣe. Ẹ everything máa wà okay. Ẹja odò ṣá ló fẹ́.
Bẹ́ẹ̀ ni mà.
Má worry.
Mo mà.
Ẹ
Mo really appreciate gbogbo bẹ́ẹ̀ ṣe ń tọ́jú mi. Like, bí pé mi ò rí èèyàn bíi tí yín báyìí rí, but you've already paid me and I'm doing my job.
Ah, jẹ́ ń tọ́jú ẹ̀. Ìwọ ló ṣe jù. Jẹ́ ń dúpẹ́ lọ́wọ́ ẹ, jẹ́ ń ṣìkẹ́ ẹ̀. Oh, understand. Ṣé owó tí mo fún ẹ ṣó tó nǹkan tó ń bá mi ṣe yìí ni? Kò tó, so please just let me spoil you. Allow me this period. Ṣó yẹ ẹ́? Tọ́ba bá ti jí, bá mi sọ fún pé mo sáré lọ ra nǹkan. Mi ní pẹ́ rárá, ṣe ti gbọ́. It will soon be ready. All right.
Ẹ má pẹ́ dé.
Mo sure oh need any other thing?
Nothing.
Oh, sure.
I'm nothing.
I'll see you soon.
All right. Get drive safe.
Yeah, ṣé òtútù yẹn ò pọ̀? You're good. All right, mo ń bọ̀ nsìn. All right, babe.
Omijé mi nù, sọ ẹkún mi dẹ̀rín à. Fáyọ̀ kọ́kọ́ mi
Ìyàwó mi dà?
Wọ́n sáré jáde.
Bọ́ ló lọ?
Wọ́n lọ get nǹkan.
Ẹ kúlẹ̀ o. Ah, babe, ẹ kúlẹ̀.
Ibo ló lọ?
Ah, mo mà sáré lọ rẹ́jọ́ odò mà ní.
Mi ò sọ fún ẹ pé mo fẹ́ jẹja odò. Tó bá dẹ̀ jẹ́wọ́ ló fẹ́ jẹ, ó bá dẹ̀ dúró tí n bá ti jáde tí n bá ti ń bọ̀, I will help you get it later.
Ó mọ̀ pé tó bá jẹ́ tèmi ni, it can wait. Mo fẹ́ ni, mo fẹ́ ló lóun fẹ́ jẹja odò, mo wá ní kí n sáré lọ bá gẹ̀tẹ̀.
Mo fẹ́ ló fẹ́ jẹja odò.
Yeah.
And she can't wait.
But sir.
Hey! I am not talking to you. I'm talking to my darling wife.
Ọbáfẹ́mi. O mọ̀rọ̀ pregnancy when it comes to cravings now. Eh? She was just craving for it. Kò dẹ̀ bad. Mo dẹ̀ ti sáré lọ, mo ti sáré dé mi pẹ́.
Fíyìnfolúwa, kí ló dé tó ń ṣe báyìí? O ò tí ì lóyún dé stage rí now. What do you understand about pregnancy cravings? Fiyin, you are doing too much. Yes, you are. You need to adjust yourself. You are doing too much. Kí ló dé? Ṣé òun ló máa kọ́kọ́ lóyún ni?
A ò lè bí lẹ́jọ́.
I'm not understanding this anymore.
Olúwa ló ń ṣọlá ẹ̀. A ò lè bí lẹ́jọ́. A ò lè bí lẹ́jọ́.
Darling, mi ò mean ẹ bó ṣe rò yẹn o. Yes, mi ò mean ẹ rárá. Nǹkan tí mo kàn rí bẹ́ẹ̀ ni wípé you're taking this thing too far. Yes. You fail to understand pé iṣẹ́ owó ni ọmọ ìwà ṣe ń bí báyìí. Iṣẹ́ owó ló wá ṣe. The love and affection you giving out is becoming too much.
The look of things, ó ti fẹ́ love ọmọ igan ju ara ẹ lọ. So eléyìí tí mò ń ṣe yìí, tára ẹni mò ń bá ẹ sọ, ìwọ náà ni mò ń jà fún. Àti wípé mi ò mean ẹ bó ṣe rò. Ṣùgbọ́n jọ̀ọ́, nítorí Ọlọ́run, I am sorry. Má bínú sí mi. Bóyá bí mo dẹ̀ ṣe, I'm sorry, ṣá, please just forgive me. And I promise it won't happen again. I'm sorry, okay?
Bó ṣe Olúwa ló ṣọlá ẹ̀, a ò lè bí. Ohun tó pamọ́ yẹn o, ojú rẹ̀ tó, ohun tó ṣe bí ẹni tó díjú yẹn o, apá rẹ̀ ká.
Ṣé kò sí máa?
Ah, kò sí problem. Ṣé wàá okay?
Mo okay ma.
Ṣé AC dẹ̀ fẹ́ dáadáa ṣá?
Ẹ ń fẹ́ ń tutù.
Yeah. You're good.
I'm fine.
Mo kàn notice pé ìgbà tá à ń jẹun, ó jẹun yẹn tán. Ṣé wà okay?
Ah, mo wà okay ma, mo ti yó ló jẹ́ kí n stop.
Oh, okay. Ah, torí mo mọ̀ pé tó bá jẹ́ pé òòyò, mo lè bẹ bu wá o.
Ah, ẹ wo èyí tí mo jẹ gan-an, gbogbo inú mi ló kún.
O sure?
Yeah.
O ṣé o rántí drink tí mo sọ pé ó máa help aláboyún yẹn?
Ah, yeah.
Bóyá kí n bẹ mẹ́yọ̀ kan wá.
Rárá, mo wà okay for now, tó bá ti dọ̀la máa mú.
Ah, okay, mi sọ pé tó bá ṣe díẹ̀ sí ni, but tó bá sọ pé ọ̀tá, it's fine.
Má jẹ́ kí n mú sí.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé ma.
Báwo ni baby? Ṣé kò disturb?
Kò really disturb me. She's a very gentle girl.
Ah, má jẹ́ pé mi ló jọ ni ẹ.
Ẹ̀yin ló jọ because ẹ gentle.
Àmì kì í ṣe ní wàhálà.
For real, èèyàn.
Pẹ̀lẹ́, ó ṣòpọ̀ wà òkè ṣá.
I'm fine.
Ṣé ẹsẹ̀ ò máa disturb ẹ?
No,
Jẹ́ kí n bẹ̀ wò.
Problems.
Ah, ó dẹ̀ ṣe wá wà òkè náà, bó jẹ́ kí n bẹ̀ massage ẹ̀. Mo mọ̀ pé massaging ó máa jẹ́ kí blood circulate dáadáa, ó máa flow. You get? Yeah.
Yeah.
So jẹ́ kí n bẹ̀ ṣe, ah, mi ìdẹ̀ wá gbé ointment dání. Ọ̀rẹ́ máa bẹ ṣe mild massaging lẹ́ni. Tó bá dọ̀la máa bẹ ṣe intense massage.
Ẹ wo bó ṣe tọ́jú mi yẹn, má bà mí jẹ́ o.
Ah, pẹ̀lẹ́pẹ̀lẹ́, ṣé wàá comfortable? O ṣe gbé pillow yẹn kó gbé sí. Jẹ́ bẹ́ẹ̀ gbé. Àti dàbá yẹn so that you can relax exactly. Pẹ̀lẹ́.
Ẹ ṣé ma.
Pẹ̀lẹ́.
Thank you. Ẹ ṣé.
Ṣé tó bá ti ń ṣe ní clockwise àti anti-clockwise báyìí, ó máa help blood circulation. Pẹ̀lẹ́.
Thank you, ma.
You're welcome. It's nothing.
Gbẹ̀nrò, ó ti sú mi. Like, I am tired of the whole thing. Mo wish pé o understand state tí mo wà báyìí. O lè believe pé gbogbo love and affection tíyàwó mi ní fún mi, ó ti divert everything sórí ọmọ yìí.
Ṣé ó ti lè tó yẹn ni?
Ó le jù bẹ́ẹ̀ lọ. In fact, at some point mo sì máa ń béèrè lọ́wọ́ ara mi wípé ṣé mo ṣe mo sì wọ́n ṣe ṣá. Yes.
Ẹ o wá lè blame ìyàwó ẹ̀ náà. Ọmọ orí èèyàn tí ìyàwó ẹ̀ jẹ́. She's a very good woman. And ó yẹ kó tó máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní o. Because what if tó bá jẹ́ pé ó ń kanra mọ́ ńkọ́? Ẹ̀yin dẹ́dẹ̀ mọ̀ kọ́tẹ́ ní látọ̀dọ̀ ẹni yìí. So it's the right thing for her to always look after her.
Gbèrò, you are not seeing things from my own angle. Ṣòro ibi tọ́rọ̀ yìí lè dé. Tọ́mọ yẹn bá take decision nulẹ̀, tí mo bá take decision, with the look of things, decision ọmọ yẹn ló máa dàbí ẹni pé ó máa fẹ́ múlẹ̀.
Ó dà dúró. Ṣé wọ́n lè gbóyún ni?
Sori Gbèrò, wo àwọn nǹkan kan tó máa ń ṣe tó máa ń.
Ó dà kò ní, ó dà time ò ní pẹ́ pé mọ́.
That is just my prayer.
Yeah, time ò ní pẹ́ pé mọ́ náà.
Kó kàn tiẹ̀ ṣe kó bímọ yẹn kó máa. I'm regretting everything.
No, you don't have to. You don't have to.
I'm regretting it.
No, you don't have to.
I must be honest with you.
Ó yẹ kó nǹkan tó máa yẹ kó máa rò ní pé ìgbádùn tó wà lẹ́yìn ẹ̀.
I'm regretting it.
Bàbá baby.
Can you imagine? Ṣé lọ́ba Fẹ́mi complain pé me, I'm doing too much.
Ṣẹ́yìn náà ṣe too much ni?
Ah, kí ló mìíràn ṣé mi náà ṣe too much ni? Ṣé tó bá jẹ́ pé mi ni mo lóyún, ṣé Ọbáfẹ́mi ò ní take care mi ni?
Tó bá jẹ́ pé ẹ̀yin lẹ lóyún, bọ́dọ̀ bá máa take care yín because ẹ̀yin níyàwó wọn, wọ́n dẹ̀ fẹ́ yín ní ṣùlọ́kà. Yeah, wọ́n máa take care yín, so ẹ̀sán kan mi.
Ah, what do you mean? Kò sí yàtọ̀ ń bẹ̀ now. Yeah, kò sí yàtọ̀. Ọmọbìnrin yẹn kò gbọdọ̀ regret pé òun gbé oyún yẹn, so we have to take proper care of her.
Girl yẹn ló gbóyún. That is because you paid her.
Ẹyin yín àti sperm ọkọ yín náà lò. She's just carrying your embryo. She's a carrier. You borrowed her uterus for 9 months. Don't get it twisted, sis.
Really? Ṣé bóbìnrin tiẹ̀ níwọ? Ṣó yẹ kó máa sọ̀rọ̀ báyìí? Ṣé body ẹ̀ tó fẹ́ fi gbé oyún yẹn for 9 months, will it remain the same?
Àǹtí mi, that was why you paid her. You paid her for the service of her body. Ṣé bá rẹ̀ ló lò fún yín?
Wait, ṣé owó yẹn ṣó tó ọmọ ni? Why tell you, ah, ìwọ àti Fẹ́mi the same thing nìyẹn o. Má worry.
The same thing, àǹtí mi, ẹ̀ ń do too much o. You're doing too much already. You are getting attached.
Má bínú pé mo fọ̀rọ̀ yìí lọ ẹ o.
Mi ìbínú kàn dùn mí pé báwọn àǹtí mi ṣe máa ṣe báyìí.
Ó ti tó, má bínú on my behalf. Ó ṣe, ọkọ mi.
Ẹ já lọ, ẹ já lọ.
Ó ṣe.
Ẹ máa calm down.
Ó ṣẹjọ́ wa àti bá a. Ọkọ kò ṣe.
Yeah, báwo ni?
Oh God. Baby, mo ní kí n fọ́ mi ni. Ọ̀dọ̀ mo fẹ́ ni mo fẹ́ sùn lálẹ́.
Ọ̀dọ̀ mo fẹ́ ló fẹ́ sùn?
Yeah.
What's the problem?
No, kò sí problem o. Ah, àlàáfíà, everything wà okay. Mo kàn wò pé kí n sọdún ẹ̀, kí n keep ẹ company náà ni.
Dùnà. O fẹ́ fi mí lẹ̀ sínú yàrá? As in, o fẹ́ fi ọkọ ẹ lẹ̀ sínú yàrá kó lọ sùn tí obìnrin mi?
Ah, no, babe, now stop. Kí ló mean by obìnrin mi? She's not just any woman. Have you forgotten?
Dùnà. Fìyìnfolúwa, please make this make meaning to me. Lọ sùn ọ̀dọ̀ ẹ̀ for what?
Tó bá nídìí nǹkan kọ́, ó lè dorúkọ nídìí nǹkan náà.
Stop this now. She's not deaf, neither is she dumb. Tó bá ní nǹkan, ṣé kò lè pè é ni?
Mo bí aláboyún ni, ó lè need serious help tó dẹ̀ jẹ́ pé kò ní lè reach out pẹ̀lú phone and all of those things. It's just better that I'm by her side. She's pregnant now.
Dodo, dodo. Ṣé nǹkan tó fẹ́ máa ṣe leléyìí? Like, is this what you really want to keep doing? Ló ṣe sọ wípé kó wá máa gbé bíbá yìí?
Babe.
Ẹ fi ìfọlọ́wà.
Calm down. Mo ní pé kí n máa monitor ẹ̀ náà. You get? Torí monitoring yẹn náà ló ṣe débí in the first place. So let me just monitor her.
It's fine. It's fine. It's okay. You can go.
Ó ṣe, ọkọ mi. Have a sweet dream, okay? Love you. Love you, my baby.
Kí ìbànújẹ́ jìnnà sí mi. Oh, jọ̀wọ́ fún mi láyọ̀, má ṣe jẹ́ kó pẹ́, Olúwa jọ̀wọ́.
Mo sọ pé mo ti ń get size ẹ̀. Oh, believe me. This one wo, ó máa dàbí spere nínú ẹ̀. See, it's going to fit so well and it will mọ. Gbogbo ẹ̀ máa ṣe rẹ́gí. Yes now.
Ma pack well.
I bought you good colors, oh, very sweet colors. Yes now.
This is colorful.
It's good, Abby.
Yes, Bẹ́ẹ̀ni, ma.
You like it? Ah, I can't wait for you to have this baby oh. Hey, what slay? Slay mama. See, this one is wooden stuff. I want wool here. Mo ní wooden stuff. I'm so excited. Àwọn wool yẹn làwọn ilé.
Oh, very nice.
Ó tún wá ní beads.
Very nice.
Eh, sorry, mo ti wò wọ́n wò wọ́n wò wọ́n, mo pé ah, ó yẹ kó gbà ẹ̀ ṣùtẹ̀rẹ̀. So ó máa jẹ́ bí off shoulder. Do you like?
Of course.
You like? See, I bought plenty, plenty, plenty. Ilé ọ̀rẹ́ mi kan ló sọ fún mi pé ah, pé kí n mú, pé you're gonna like it. See, check it out.
Tí mo bá bí mo máa lè wọlé.
Ẹ mo mọ̀ náà, ah, gbogbo ẹ̀ náà kì í ṣe pé bóyá kò fi rock oyún. Àwọn ilé tó máa wọ̀ náà, tó bá ti drop, tó bá ti já load, àwọn náà wà ń bẹ̀. I bought you nice, nice things. Hey, hey, careful o, ṣé wàá okay? Ṣé wàá jókòó? Bóyá kò jókòó ẹ. O lè máa size wọn later. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Just sit, pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Ẹ ṣe really? Are you sure you're comfortable?
Jọ̀wọ́ fún mi láyọ̀, má ṣe jẹ́ kó pẹ́ o, Olúwa jọ̀wọ́ fún mi láyọ̀, má ṣe jẹ́ kó pẹ́ o, Olúwa jọ̀wọ́. Jọ̀wọ́ fún mi láyọ̀, má ṣe jẹ́ kó pẹ́ o, Olúwa jọ̀wọ́ fún mi láyọ̀, má ṣe jẹ́ kó pẹ́ o, Olúwa jọ̀wọ́.
Bá fún mi lọ́wọ́, tó fún mi lọ́rọ̀, fún mi lálàáfíà kí n fi ṣèkẹ́ ara o. Tó bá fún mi lọ́rọ̀, tó fún mi lọ́lá,
Ah, baby.
fún mi lẹ́mí gígùn kí n fi ṣèkẹ́ ara o.
Eh?
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ń dáná láàrin òru?
Ah, hey, baby, mo fẹ́ mà ní. Mo lọ wò yàrá pé kí n tiẹ̀ lọ wo bó ṣe ń ṣe ọ. Bá dẹ̀ débẹ̀, mo rí pé kò sùn. Ẹ̀rù tiẹ̀ ti kọ́kọ́ bà mí, mo ní kí ló ṣẹlẹ̀? Wá ní ẹ pé ebi ń pa òun. Ah! I was so pained. Mo ṣáà ní kí ló máa jẹ, ló bá lóun máa jẹ àmàlà. Mo ní òkè ni mo ṣe ní kí n sáré wá ra àmàlà díẹ̀ fún.
Dùnà, let me get you right. Ṣé nǹkan tó ń try láti sọ fún mi ni wípé àmàlà tó ń rò láàrin òru yìí, mo fẹ́ ló ń ro àmàlà yẹn fún?
Baby, cravings ni.
Please come off this. Cravings wo ló máa ń pariwo ìgànnà? Eh?
Wo, ah, Ọbáfẹ́mi ò lè understand. Kò yé ẹ ní. Sórí nǹkan tí mo kún rò náà, mo ti fẹ́ parí ẹ̀. So jẹ́ kí n kàn sáré parí ẹ̀, kò ń ṣe nǹkan tó lọ rẹpẹtẹ. Ewédú gan ti ṣe tán. Eh?
Fẹ́mi, this whole thing is getting out of hand. Tí n bá sọ wípé ó yé mi, irọ́ ni mò ń pa, kò yé mi mọ́.
See, àwa la fọmọ ẹ̀ sí condition tó wà. Let's just do right by her and treat her well till the whole thing is over. Àwa la fi sí condition tó wà yẹn. Nǹkan tó bá fẹ́, jẹ́ ká máa ṣe fún jọ nítorí Ọlọ́run. Eh?
This is getting out of hand.
Bèbè, omi yẹn ti hó, má jẹ́ ní sọ̀rọ̀. Ṣé wàá jẹ? Hmm?
Tó bá fún mi lọ́wọ́,
Yeah!
lọ́rọ̀, fún mi lálàáfíà kí n fi ṣèkẹ́ ara o.
Ah!
Tó bá fún mi lọ́rọ̀, tó fún mi lọ́lá, fún mi lẹ́mí gígùn kí n fi ṣèkẹ́ ara o. Tó bá fún mi lọ́rọ̀, tó fún mi lóhun tí mo fẹ́, má ṣàì fún mi lọ́mọ tí ó gbẹ̀yìn mi o. Jọ̀wọ́ fún mi láyọ̀, má ṣe jẹ́ kó pẹ́, Olúwa jọ̀wọ́ fún mi láyọ̀. Má ṣe jẹ́ kó pẹ́, Olúwa jọ̀wọ́. Jọ̀wọ́ fún mi láyọ̀, má ṣe jẹ́ kó pẹ́, Olúwa jọ̀wọ́ fún mi láyọ̀. Má ṣe jẹ́ kó pẹ́, Olúwa jọ̀wọ́.
Babe! Ó yá.
Kí ló ṣẹlẹ̀?
It's time now.
Sorry, sorry, sorry.
Bá mi gbé.
Just
Wàá try láti dìde. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, hold on, just hold on. Breathe in and out.
Sorry.
Pẹ̀lẹ́, try láti dìde.
Manage.
Ah, wọ́n bá mi gbé now.
Ó ti dìde. Let me get the car key. Sorry.
Oh yeah, get it, get it, get it.
Fáyọ̀ kọ́kọ́ mi,
Just breathe, breathe in and out.
kí ìbànújẹ́ jìnnà sí mi. Jọ̀wọ́ fún mi láyọ̀, má ṣe jẹ́ kó pẹ́, Olúwa jọ̀wọ́ fún mi láyọ̀. Má ṣe jẹ́ kó pẹ́, Olúwa jọ̀wọ́.
Just try and
Jọ̀wọ́ fún mi láyọ̀, má ṣe jẹ́ kó pẹ́, Olúwa jọ̀wọ́ fún mi láyọ̀.
Babe!
Má ṣe jẹ́ kó pẹ́, Olúwa jọ̀wọ́.
Yeah, okay. Mr. and Mrs. Adegbenro's record, we are looking for it, and I can't find it here. What's happening?
Òun nìyẹn, ó wà ń bẹ̀ náà.
Yes? How? Wow.
Doctor, what's going on? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ wo, Cherry, I'm not comfortable with this. Ẹ ní sùúrù. Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ wo, nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní kẹ́ jẹ́ ká mọ̀. Ẹ èmi máa tẹ̀lé ìwọ nílé bọ̀.
Madam, ẹ calm down.
Ah, ẹ má ní kí n calm down, nǹkan tó bá ṣẹlẹ̀ ní kẹ́ sọ.
Okay, only complications ni, and we are on top of it. Everything will be fine.
Ah,
Let's go.
Complication. Ẹ kò ṣe kémi. Complication kí Ọlọ́run má jẹ́ àdàmú.
Ah, bleeding yẹn pọ̀, ó pọ̀ débi pé ààrẹ bí control ẹ̀.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ló fa bleeding? What is it?
Abnormal placentation ló fà á. Ẹ lè má understand medical jargon so, but that's what's happening right now.
Okay. Dr. Gbero, kí la wá fẹ́ ṣe báyìí? What do we do?
Kò sísí ṣe, kò sáì ṣe o. A máa ní láti perform emergency hysterectomy.
Hysterectomy?
Yeah.
Gbèrò, ṣé kò kí n ṣe uterus removal nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Uterus what? Ah, kò ní lè bímọ mọ́ bẹ́ẹ̀ yẹn.
Okay. Kí ló matter jù? Life ẹ̀ ló matter jù ní time, so nǹkan tá a gbọ́dọ̀ kọ́kọ́ dùn nìyẹn.
Ah, rárá wa, Dr. Gbero, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, obìnrin lèmi náà. Kò ń ṣe life ẹ̀ nìkan ló matter jù, ṣé kò sọ́nà mi ta lè gbé gbà ni?
Tọ́nà mi bá wà tá lè gbégbá. Ó yẹ kẹ́ trust me. Mo mọṣẹ́ mi bí iṣẹ́, mo máa ti ṣe. Look, the only option we are left with right now is saving her life.
Ọbáfẹ́mi.
Gbèrò, you have to do something, please.
Look, truly I have to do something, but logically, do we want her to leave?
Ah, ẹ má ṣe báyìí, Dr. Gbero, you asked me to pray.
Let's save her first.
And I prayed. You asked me to pray. What is going on? Why is this happening? Why?
Gbèrò.
Dr. Korede.
Yes.
So lọ́rọ̀ kan, lady yẹn ò lè bímọ mọ́.
Absolutely. Gbogbo nǹkan tó ń fara ẹ̀ yẹn gan ṣe tẹ́lẹ̀, agbára ẹ̀ ò gbé. Ara ẹ̀ ò gbé gbogbo nǹkan tó ń fara ẹ̀ ṣe. But at the same time, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. We should thank God that every other thing tá a ṣe ń bí was successful. Àbí? Then Yorùbá sọ wípé àtorí ìkànṣe kan lọ́lọ́run.
But that's too bad o. Ṣó máa wá lè sọ fún?
Mo máa advice ni pé kí ẹ má ti sọ anything fún un sí. Okay?
Ah, Ọlọ́run, kò yẹ kó jóun ní gbogbo orúkọ báyìí máa ṣẹlẹ̀ sí i. Kò yẹ kó jóun rárá, I'm so pained.
Fi, don't beat yourself too much. Ṣùgbọ́n ìwọ ṣàkọlù jẹ́ kí ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Don't beat yourself too much, please.
Ó kàn sọ bẹ́ẹ̀ ni, ó kàn sọ bẹ́ẹ̀ ni. Ṣé kò ní dàbí pé ṣe lèèyàn kó tara èèyàn, èèyàn kàn kó ràn ẹ́? Tí wọ́n bá ro síwá, kí wọ́n máa ro sẹ́yìn.
Ẹ jẹ́ kí n enlighten yín lórí nǹkan kan. With my wealth of experience lẹ́nu iṣẹ́ yìí, àti handle several cases like hers. Ó máa ń ṣẹlẹ̀ sí random women. Oh, yes. So eléyìí kọ́ lákọ̀ọ́kọ́. Nǹkan tí mo kàn lè suggest pé kẹ́ ṣe ni pé táwọn ẹ bá ti yá tó ti wà okay dáadáa, mo máa advice pé whatever tí a bá ti jọ agree tẹ́lẹ̀, ẹ bá fowó kún. Tágbára bá ká 100%, ẹ ṣe 100% in addition. Wọ́n dẹ̀ jẹ́ 50% náà ni ẹ ṣe. Let's just hope it will serve as a compensation because, I mean.
Gbèrò, thank you. Ṣòrí ọ̀rọ̀ tó sọ tó ń sìn, ó kàn yára láti sọ before me ni. Yeah, so I have it in mind wípé at least we still add something to what we have in plan for her.
Ẹ̀wọ̀ ilé tó tiẹ̀ báyìí ni, ẹ jọ̀ọ́, kí ni time frame yẹn? Báyìí tó ti bímọ báyìí, time frame wo ni a lè fún tó fi máa kúrò lọ́dọ̀ wa?
Give or take, in the space of 21 days, ó yẹ kó ti wà okay. But to be on the safer side, ẹ jẹ́ kó wà lọ́dọ̀ yín for the one month.
One month?
Yes.
Ah, okay.
Honey, one month, is that fine by you?
Ah, it's fine by me. Kí ló ń sọ yìí?
Okay.
See, one month is absolutely fine.
Good then. Ẹ jẹ́ kí n prepare. Give me release.
A ò lè bí lẹ́jọ́. Bó ṣe wọlúwa ló ń ṣọlá ẹ̀. A ò lè bí lẹ́jọ́.
Ma, ẹ ti ṣetán ma.
Ah, bẹ́ẹ̀ ni, mo fẹ́.
Ma.
Ah, ṣé ó ń ké ni?
Náà kò ké o, mo kàn ń bá ṣeré níbi tí mo ti bá ṣeré ló wá ń sùn.
Ẹ̀ẹ́, ẹ bá mi gbé.
Okay, ma.
Oh, do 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 do. My darling. My sweetie. Okay. Sorry, sorry, sorry.
Baby shark do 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 do.
Dé pẹ̀lú orin yẹn.
Ẹ wò ó láìkè bàjẹ́bàjẹ́, òun ni mo wọ́kọ̀ fún tó fi sùn lọ. Ẹ máa kọ́ fún ọ. Baby shark do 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 do, baby shark. Baby shark. Baby mama shark do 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 mama.
Pé ìbànújẹ́ máa tayọ̀, ojú ló pẹ́ sí. A ò lè bí
I think we should tell her.
Bó ṣe Olúwa ló ń ṣọlá.
Do you think that's the best thing now?
Ohun tó pamọ́ yẹn
See, that she will not be able to carry her own child. Ó ń kọ́ mi lóminú gan ni.
I feel the same.
Nǹkan tẹ́ ń try láti sọ fún mi ni pé mi ò lè bímọ mọ́.
We had to do it to save your life.
Really?
See, we tried our best. We tried. But doctor ní láti máa sọ fún wa pé nǹkan tá a lè ṣe láti fi du ẹ̀mí ẹ̀ nìyẹn. We tried.
A ò lè bí lẹ́jọ́. Bó ṣe Olúwa ló ń ṣọlá ẹ̀. A ò lè bí lẹ́jọ́. A ò lè bí lẹ́jọ́. Bó ṣe Olúwa ló ń ṣọlá ẹ̀. A ò lè bí lẹ́jọ́.
Like, why are you just telling me now? Why are you just telling me now?
Mo fẹ́, ó ṣẹ̀ṣẹ̀ bímọ ni. We wanted you to be strong first. We wanted you to be strong.
Then mo fẹ́ ṣòrí jọ má sunkún mọ́. Èmi àti ìyàwó mi àti make arrangement for additional 10 million as compensation fún nǹkan tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n then a tún ti pinnu wípé later in the future, tí wọn náà bá fẹ́ bímọ, we will support you wholeheartedly. We will support you with surrogacy. Ṣùgbọ́n jọ má bínú nítorí Ọlọ́run.
We had to do it. We had to do it. I'm sorry. I'm sorry. I'm sorry. I'm sorry. We had to do it.
Ah! Àánú ẹ̀ dẹ̀ ṣe mí.
Ó wà pathetic actually, ṣùgbọ́n ẹ jẹ́ ká wò ó báyìí. Ara risk tó wà associated mọ́ṣẹ́ ẹ̀ ni.
Ṣìkẹ́mi.
Ẹ àǹtí mi, ah, gbogbo iṣẹ́ ló ní risk tiẹ̀ náà. Ara risk iṣẹ́ tiẹ̀ nìyẹn, kò dẹ̀ sí choice mọ́ ju kó gba kádàrá lọ.
Ah, ó burú léèyàn, ó dájú gan ni o.
Eléyìí ò kì í ṣọ̀rọ̀ wípé mo dájú. Ẹ jẹ́ ká wò ó. You've been so nice to her. You were willing to add additional ₦10 million, 10 million solid naira. Tó bá fi dídà tèmi Olúwa ṣìkẹ́ mi, mi lè fún ju 5 million lọ. Ẹ ti fún lówó iṣẹ́ tẹ́lẹ̀ náà. Ṣe fẹ́ bàjẹ́ ni?
Ah, Ṣìkẹ́mi, ìwà ẹ̀ ò dáa o. Kó bá yẹ pé mọ́mì kan náà kan ló bí wa ni, màá níbo náà ti gbé ẹ wá, ibo ló ti já wa, ìwà ẹ̀ ò dáa o.
Ìwà mi ò dá tẹ̀sán yẹn, àwọn ọ̀rẹ́ mi máa ń sọ bẹ́ẹ̀, but kò mí, mo wà truthful ni, mo máa ń sòótọ́ ni.
Àwọn tiẹ̀ ti tọ́nú mi. Tó bá ti jẹ́ pé àwọn ọ̀rẹ́ ẹ̀ lè testify sí pé ìwà ẹ̀ ò dáa, ó ti padà tọ́nú mi.
Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Ìgbà wo ló fẹ́ kúrò nílé yín? Ìgbà wo ló ń lọ gangan? Mo fẹ́ mọ̀.
Wow. Ẹ dẹ̀ cut girl yìí ní some slack. Ẹ tiẹ̀ farabalẹ̀ fún náà. Ẹ ó dáa, tó bá máa fi tọ́sẹ̀ kan màmá lọ, kí ló dé?
Cut her some slack, my sister. Ee, mo sọ fún yín o.
Wait, is this your house? I don't understand.
Ẹ ní láti béèrè ilé ẹ̀gbọ́n mi ní so ilé wa ni our house.
Tó bá fún mi lọ́wọ́, tó fún mi lọ́rọ̀, fún mi lálàáfíà kí n fi ṣèkẹ́ ara o. Tó bá fún mi lọ́rọ̀ o, tó fún mi lọ́lá, fún mi lẹ́mí gígùn kí n fi ṣèkẹ́ ara o. Tó bá fún mi lọ́rọ̀, tó fún mi lóhun tí mo fẹ́, má ṣàì fún mi lọ́mọ tí ó gbẹ̀yìn mi o. Jọ̀wọ́ fún mi láyọ̀,
Pariwo torí tó mo gbọ́mọ jó e kékèké kéké. Pariwo torí tó mo gbọ́mọ jó, ta ni lè bí kó má gbẹjọ? Ah, eh, mo gbọ́mọ jó, ta ni mo fẹ́.
Ma.
Mi mọ̀ pé ó ti jí.
Ẹ wo, mo ti jí. Bí mo tẹ̀ ṣe wá jí, mo rí pé kò sí dùn mí nínú lẹ́gbẹ̀ẹ́ mi.
Ah.
Mo ní kí wọ́n á wò.
Ìwọ tó wá gbọmọ lọ́wọ́ mi pé ah, ó fẹ́ bá ṣeré o, mo dẹ̀ gbé fún ẹ. Látọ̀ dẹ̀ wọ́n pé ó fẹ́ sùn nìyẹn, wá dẹ̀ gbé padà wá fún mi.
Ẹ wò, bí mo ṣe gbé báyìí, tí mo bá ṣeré, tí mo bá ṣeré, kò ló 5 minutes ló bá gbàgbé sùn lọ. Mo máa wò pé kí n má stress ẹ, kí n jẹ́ kó sùn. Mo ṣe gbé sẹ́gbẹ̀ẹ́ mi.
Má baby, má baby.
Mo fẹ́ gbé ní pé kí n bá ṣeré ni.
Ah, kí ló dé?
No, kí n kọ́ kí mi náà kọ́ pàṣẹ fún kí n bá ṣeré.
Kẹ̀kẹ́ kẹ̀kẹ́ kẹ̀kẹ́. Sorry, sorry.
Dùn mí nínú, dùn mí nínú, dùn mí nínú. Dùn mí nínú, dùn mí nínú, dùn mí nínú.
No, no, má worry. Olórin tí mò ń kọ fún tẹ́lẹ̀ kó tó dé.
Baby ṣá
No, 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 sorry, mo fẹ́. Sorry, ó láwọn orin tí mo fẹ́ kọ́ ọmọ mi mọ̀. So I don't want him to listen to some kind of music láti kékeré. So.
Hallelujah méje ò tó.
No, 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 Mo fẹ́ is good. I'm good. Ó lè má lọ ṣe nǹkan mi. I'm good with my baby.
No, kákòjọ máa.
Hello.
My baby, my darling. Excuse me.
Baby shark do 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 do, baby shark do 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 do, baby shark.
Mo fẹ́ èmi àti ìyàwó mi a ti ṣe arrangement additional money tá a promise wípé a fẹ́ fún ẹ. Àbí?
Yeah.
So by now, I believe pé you should be preparing to leave.
Mo dẹ̀ fẹ́ jẹ́ kó mọ̀ pé we have become one family.
Yes.
Eh? Ilẹ̀kùn ilé wa dẹ̀ ṣí sílẹ̀ fún ẹ. Anytime you want to come around, feel free to come.
Yeah.
Eh? And then we're promising you that you won't regret knowing us.
Yes, sure.
Ẹ ṣé, ẹ ṣé gan ni sir. Mo really appreciate yín ma. Like, thank you so much for the love, for the care. Mo appreciate yín gan ni sincerely.
It's nothing.
But ẹ jọ̀ọ́, mo fẹ́ tọrọ nǹkan kékeré kan lọ́wọ́ yín ni.
Okay.
Why not?
Mi ò mọ̀ bóyá ẹ lè gbà mí láyè láti fara mọ́ Dùnmí nínú fúngbà díẹ̀. No, ìgbà ṣẹ́rí, ìgbà tí mo sọ yẹn kò pọ̀ o. Kẹ́ tó díjú, kẹ́ tó là, ọjọ́ yẹn máa pé ọjọ́ díẹ̀ náà ni, like bóyá bí 4 months to 6 months ni mo ní. Kí n kàn fi wà pẹ̀lú ẹ̀, kí n fara yí ẹ mọ̀.
What 4 to 6 months are you talking about? Honey, ideally, kò yẹ kó ṣì wà bí the time yìí. Ó yẹ kó ti lọ. But you understand the fact that nǹkan ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀, ẹlẹ́ran ara dẹ̀ làwa náà. Ó yẹ kó ti lọ now. Mi ò pariwo mọ́, mi ò pariwo mọ́, ohùn mi ló le. Yes, she needs to leave. We have paid you for this job and you need to leave.
Babe, má worry, má bínú o. Mo fẹ́, èmi kàn tiẹ̀ feel pé bóyá ká jẹ́ kó lò bí oṣù kan sí i.
What is it that you're saying? Kò lè lo ọjọ́ kan sí i. I've made arrangement for the money. Owó yẹn ti wà nílẹ̀. Tó bá ti di ní ọ̀la, I'm paying her off and she's leaving this house. Period.
Babe, ó bá tiẹ̀ ní sùúrù díẹ̀. Wo, ó kàn fẹ́. Ìwọ má bínú sí.
Ah, no, no, no problems. Mi ò bínú.
Má mind nǹkan tó ń sọ. Kò sígbà tó wá bíbá ẹ̀ tó wá. Mo ti sọ fún ẹ. Ilé nílé ẹ. If you want to come here to see Dominino, just call me. Eh? You have access to the house. But bóyá wàá ṣì máa lọ náà.
Ẹ ok, tẹ́ bá tiẹ̀ lè ṣe 6 months, ṣé mi ò lè rí bí àbí 2 months, àbí?
Ah, mi ò rò pé ó lè work. Ó ṣáà ti gbọ́ nǹkan tí ọkọ mi sọ. But mo ti sọ, anytime you're free to come around.
Like, kò tẹ̀ jẹ́ 2 months náà.
Ṣé ò ń bínú ni?
Bínú kẹ́.
Babe, babe.
Kí ló ṣẹlẹ̀?
Má ní sùúrù náà. Má ní sùúrù.
Irú sùúrù wo ni kí ni? Irú sùúrù wo ló ní kí ni? Can't you see that she's emotionally attached to that baby?
Eh, but it's expected now.
Expected?
Yes. Ah, ah, báwo lẹ ṣe máa gúnyàn kẹ́ṣẹ́ tẹ máa fi pé kò ní react? It's not possible. Lóòótọ́ mo lè jẹ́ biological mother ọmọ yẹn, but òun ló gbé oyún yẹn fóṣù 9. And now she's not even going to be able to have any child again. And that's courtesy us.
Ẹ ẹ o, má fi yẹn wò, má fi kọ́ wa lọ́rùn rárá. Ọ̀ bóyá kí n sọ pé kó má fi kọ́ mi lọ́rùn. Ṣé mi ni mo ní kó ní complications ni?
Ah, babe, má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Tí ò bá bá wa gbóyún, nǹkan tó ṣẹlẹ̀ sí ò ní ṣẹlẹ̀. Sùúrù ló máa ní. Má calm down.
Ṣeré, mi ní fẹ́ ká máa fa ọ̀rọ̀ ẹ̀ rárá kó má tún di nǹkan mímọ́ wa lọ́wọ́. All I just want is for her to leave. I just want her to go.
Ah, ah, pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọwọ́ ẹ̀ o. A ní kó ní sùúrù. Ṣórí ìgbà pẹ̀lẹ́ òkè fọ́, àwọn pẹ̀lẹ́ ò ní fàyà. You go, but this is not the way to handle things. Just calm down, your babe.
Honey, mo ti gbọ́ ẹ. But just do me one favor by listening to me.
Nǹkan tí mo dẹ̀ ń sọ bíbá ẹ̀ ni pé I want her to leave. Let her go.
Babe, babe, really? O fi mí lẹ̀ sórí dúró. Wọ́n má bàa mi sọ, ajá kò ní sùúrù. Ah, what are you telling me? Wọ́n ní sùúrù o, ní sùúrù gidi gan ni. Torí ọkọ̀ kì í jẹ́ ti bàbá tọmọ, kọ́mọ làlà. What do you mean? Yes, ṣé mi ò ti gbìyànjú tó ni? Mo try fún ẹ now. Ah! Látìgbà tó ti bímọ yìí, this is 3 good months after. Ó lè ṣì wánú lé mi, mi ò complain, mi ò kanra mú ẹ. Ẹ́ okay, a pè é kó wá ṣiṣẹ́. Ó dẹ̀ ti ṣiṣẹ́ yẹn and we have paid in full. Owó dẹ̀ fèmí àtọmọ mi sílẹ̀ kó máa lọ. Má bá tiẹ̀ lọ náà.
Kí n máa lọ? Ṣọgbọ́n kan tó sọ lẹ́nu ṣá. Kí n gbé ọmọ mi sílẹ̀ kí n máa lọ. Lọ síbo?
Ẹ gbà mí. Ṣé o fẹ́ claim ọmọ ni?
What's going on?
Bambi!
Kí ló dé?
Ọbáfẹ́mi, jọ̀ọ́, ìyàwó ẹ̀ ní kí n gbé ọmọ mi sílẹ̀ kí n máa lọ. Dá mi lóhùn náà. Ọmọ tí mo dẹ̀jẹ̀ lé lórí, tí mo fi inú mi bí, kí n gbé sílẹ̀ fún ẹ kí n máa lọ. Ọmọ tó jẹ́ pé ọmọ kan ṣoṣo tí mo ní láyé lọ́rùn mi ni, kí n gbé sílẹ̀ fẹ́yìn méjèèjì kí n máa lọ. Who does that? Fi ìfọ́nùwà, mò ń gbọ́ ẹ.
No, nǹkan tó ṣẹlẹ̀ ò yé mi ni. I don't understand what you're saying.
Oh.
Mi ò understand now.
Ọmọ tí mo dẹ̀jẹ̀ lé lórí tí mo bí, that child is mine.
Yours?
Yes.
Your child?
My child.
Ah, no, generally o. It's like you're mistaken here, so let me remind you of something.
Okay.
Sorry, my egg àti sperm ọkọ mi, òun ni wọ́n mú papọ̀ tó form pregnancy tí wọ́n bá wa gbé sínú that we paid in full for. We just rented your uterus for it. So excuse me, that is my child.
In your wildest dream. Ohun ẹ̀kọ́ rí bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kò lè rí bẹ́ẹ̀. Because that child is mine. Ọbáfẹ́mi, dáyàwó ẹ̀ lóhùn. Ó sọ̀rọ̀ ni, okay. Tó bá kọ̀, tó bá sọ pé ó sọ̀rọ̀, èmi á sọ̀rọ̀. I will talk. That child is mine and that's your man. Ọbáfẹ́mi tó pè lọ́kọ ẹ̀, he is my boyfriend. Get that straight.
Mo fẹ́.
Yeah.
Mi ò understand nǹkan tó ń sọ. Kí ló send sí mi yẹn náà?
But message mi wà clear enough fún ẹ láti understand. The content is mo ti lóyún. Àbí kí ló wà bẹ́ẹ̀ tí o understand?
Mo fẹ́, o ti lóyún?
Yeah.
Jọ, ṣé mi ni mo lóyún tó ní?
Ṣé wọ́n ló lóyún tí mo ní? Are you joking?
No, mo kàn fẹ́ béèrè ni. I mean no harm. Mo kàn fẹ́ mọ̀ like ṣé
Oh, ìwọ lè máa question mi pé ṣé wọ́n ló lóyún? Ìwọ tó pé 24/7 ló fi máa monitor mi kiri àdúgbò. Ok, báwo ni mo ṣe ní access ẹlòmíì tí ò bá ń ṣe wọ? So ta ló tún fẹ́ lóyún? Ìwọ ló lóyún. Báyìí nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn. Ìwọ ló lóyún.
So kí la máa wá ṣe ń sìn?
Ẹbí ká bẹ̀rẹ̀ sí ní rẹ ẹrù ọmọ, kó fún mi lówó kí n lọ register fún antenatal, so ká dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rẹ ẹrù ọmọ, ká máa prepare bí a kí n change ibi tí mò ń gbé, àbí bí o dẹ̀ fẹ́ introduce mi sí àwọn family ẹ̀, àbí kí ni nǹkan tó fẹ́ ṣe.
Doctor, she's 2 months gone.
Yeah? Okay. Ọba.
Yes.
Kò tọ́ ni. Ó ti ní oyún oṣù 2 báyìí sí.
Oṣù 2.
Yeah.
Thank you, sir. So that you confirm what you confirm. God bless you.
Ibo ló ń lọ sí? Mo fẹ́. Gbẹ̀rọ, kí ni màá ṣe sí?
Excuse me, sir.
Hey. So ò ń béèrè lọ́wọ́ mi sìn pé kí ni nǹkan tí a fẹ́ ṣe sí?
Yes.
Okay, I think the only thing we can do here is for you to call your wife and let her know, I mean, your current situation.
Gbẹ̀nró.
Yes.
I should call my wife?
Yeah.
Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Ẹ́ kí ló dé tó ń ṣe bí àlejò sí mi? Gbẹ̀nró, ó mọ ẹgbẹ́ mi àti ìyàwó mi. We are just planning to start surrogacy process. Kí wọ́n á lọ bá kí n sọ fún yín pé pẹ́pẹ́sẹ́ o, obìnrin kan lóyún fún mi. Like, how does that sound? Kí ló dé tó ń ṣe báyìí, Gbẹ̀nró? Ṣé òun mú mi ṣeré ni?
So, Ìwọ mọ̀ pé it's a critical time in your marriage. Time tí ìwọ àti ìyàwó ẹ̀ ti bẹ̀rẹ̀ process planning surrogacy. That same period náà ló tún máa ń bá ọmọ sùn níta. I mean, just wọ́n wò now.
Gbèrò, you are my friend, please. At least, side mi ló yẹ kó wà náà. Please tó ń ṣe báyìí. Ọbẹ̀ ti gé ọmọ lọ́wọ́ ń sìn. Ọmọ sọ̀bẹ̀ nù. Ṣọ́bẹ̀ ò ti ṣe nǹkan tó fẹ́ ṣe. Gbèrò, please, let's just like.
Ọbẹ̀ gé ọmọ lọ́wọ́, Mr. Olówó ọ̀bẹ. Honestly, I'm disappointed. I'll think of something.
Tó bá fún mi lọ́wọ́, tó fún mi lọ́rọ̀, fún mi lálàáfíà kí n fi ṣèkẹ́ ara o. Tó bá fún mi lọ́rọ̀ o, tó fún mi lọ́lá, fún mi lẹ́mí gígùn kí n fi ṣèkẹ́ ara o. Tó bá fún mi lọ́rọ̀, tó fún mi lóhun tí mo fẹ́, má ṣe fún mi lọ́mọ tí ó gbẹ̀yìn mi o. Jọ̀wọ́ fún mi.
Nígbà tí mi ò mọ nǹkan tí mo lè ṣe mọ́ ni mo bá tún gba ọ̀dọ̀ Gbénró lọ.
Wàá ṣọ̀ṣẹ̀ rẹ̀.
Mi ò ṣeré.
Ah, ká parọ́ wípé mo fẹ́ ní surrogate fún ìyàwó ẹ̀.
Yes.
Ah, ok, kí ló máa ń ṣẹlẹ̀ tó bá deliver tán?
Well, if we get to that bridge, we will cross it.
Uncle, ṣé o ti ń ó ń fa nǹkan kan tẹ́lẹ̀, but mo kàn fẹ́ mọ̀, ṣé o ti ń yọ fà lẹ́yìn ni?
No.
Ẹ ń sọ no, ó possible kó jẹ́ pé ó kọjá lára àwọn tó ń fa igbó tí nǹkan kan ti ń affect ọlọ́pọlọ because.
No.
No, obviously that's the way you sound. Ọ̀rọ̀ tó ń sọ sí, ṣé ọ̀rọ̀ náà ṣé ó mọ́pọlọ dání? Ok, dúró náà. Ṣé o ti fi ọ̀rọ̀ yìí lọ mo fẹ́ fúnra rẹ̀?
No.
Ah, o ti ń fa nǹkan. Kò sí kò sọ́ṣẹ́ tó fẹ́ fi wẹ́ mọ́ tí màá fi believe pé ò fa nǹkan. Because ọ̀rọ̀ amúgbó ló ń sọ yìí, o ò tí sọ fún ọmọ. Ìwọ dẹ̀ ti ní, o ti fi sí, o ti ní ní plan already. How does that work?
Gbẹ̀nró, mo wò pé kí n kọ́kọ́ fi ọ̀rọ̀ yìí kí n fi lọ ẹ náà. Kó jẹ́ kí n mọ̀ bóyá ó make sense. Ṣé kò make sense ni?
Ọ̀rẹ́, kò make sense. Ah, in fact, nonsense ni. Ah, dúró náà, ṣé ọ̀rọ̀ tí wọn náà sọ jáde yẹn sìn, ṣé ó mú ọpọlọ dání? No, kò mú ọpọlọ dání now. Because báwo ló yẹ fẹ́ ṣe tí ọmọ yìí bá bímọ tán, tí wọ́n dẹ̀ ti fi parọ́ pé ókè o, òun ni surrogate mọ́ ọmọ ẹ, èmi ó wá bímọ tán, ó wá sọ pé òun gbọ́mọlẹ̀. Ṣé ó fi kò máa gbọ́mọlẹ̀ fún ẹ?
Gbẹ̀nró, kí ni kí n ṣe báyìí?
Kí ló kù tó tún fẹ́ ṣe? Plan tá ti nílẹ̀ tẹ́lẹ̀ náà ló máa follow suit. The surrogacy will go on. She will go ahead and have her own baby. Bọ̀bọ̀, nǹkan ní ò kí ń di méjì kí inú ẹni bàjẹ́. Àbí bẹ́ẹ̀ kọ́ ló ṣe máa sọ?
Ọ̀rọ̀ tó sọ yìí kò make sense.
Wow, pàtẹ́wọ́ fún rẹ̀. I like that. Wípé ọ̀rọ̀ kan lè jáde lẹ́nu tèmi létí ìwọ tí kò make sense. But ìgbà tí wọ́n sọ pé girlfriend ẹ tó lóyún, ká fà kalẹ̀, kémi àti ẹ kájọ pàdé àpòpọ̀ ká fà kalẹ̀ as surrogate mom fún ìyàwó tiẹ̀, ó make sense nígbà yẹn àbí? Now I get the point. Ọba, you're a very bad person. Because if you truly love your wife this much, why then do you cheat?
Gbẹ̀nró, èèyàn kì í mọ̀yàn tó kó tó máa ṣèyàn.
Okay.
I've told you this times without number.
Okay.
Pé kò ń ṣe pé kí ní ìṣẹ̀lẹ̀ intentionally. Gbogbo situation àìrọ́mọ bíi òun náà ló fa gbogbo ọ̀rọ̀ pé bóyá olúwa ẹ̀ ń na ẹsẹ̀ síta tí gbogbo eléyìí fi ń ṣẹlẹ̀. You should understand this.
Ó nu ẹsẹ̀ síta, o gbọ́dọ̀ babaláwo lọ tó bá pẹ́ nu ẹsẹ̀ síta lóòótọ́, ó lè ní ẹ, ó lè olójú kòkòrò ní ẹ. Yes, ó lè ní ẹ. Now, o ti kóra ẹ sí wàhálà nítorí pé o fẹ́ lọ tọ́mọ mi wò. If you love your wife this much, why won't you stick with her?
Gbẹ̀nró.
Now there is a solution. Fúnra rẹ̀ lọ sí wa fúnra rẹ̀ create a problem.
What do I do?
Ah!
5 million. Okay. 7 million.
Ọbáfẹ́mi.
Yes.
Ṣé ìwọ fúnra rẹ ń gbọ́ ọ̀rọ̀ rírùn tó ń jáde látẹnu ẹ̀? Ọbáfẹ́mi, ṣé ò ń gbọ́ kátikàti tó ń sọ jáde lẹ́nu? Ó fẹ́ ra ọmọ lọ́wọ́ mi. Ọbáfẹ́mi, ọmọ tí mi ò tiẹ̀ tí mi ò tí oyún tó tiẹ̀ tí yọ tí ò tiẹ̀ tí wáyé. Ọbáfẹ́mi, ó ti ń big price lé lórí.
Come on, stop. Má sọ̀rọ̀ báyìí now. Mo fẹ́, this child you are talking about, ọmọ èmi àti ẹni.
And so?
I'm involved.
Jọ, ṣo fẹ́ kí n paint picture yìí fún ẹ? Ó dàbí kó wà blurry fún ẹ. So a lè clear dáadáa. Ó fẹ́ ra ọmọ lọ́wọ́ mi, ó fẹ́ ra ọmọ mi, ọmọ tí mo máa gbé sínú mi, ọmọ wa rà á lọ́wọ́ mi, wàá gbé lọ fún ìyàwó ẹ nílé. Does it really make sense to you?
Mofe, you are taking this to, I just can't understand.
Okay.
See, don't see the picture from that angle.
Okay, oh yeah. Oh, yeah.
Mo fẹ́.
Oh, yeah.
Mo fẹ́ kó rò báyìí.
Oh, yeah.
Ọmọ èmi àti ẹ.
Ọmọ èmi àti ẹ.
Yes, kàn rí nírìí wípé èmi àti ìyàwó mi la adopt ọmọ tèmi àti ẹ. That shouldn't be a big deal, please.
So, like, ìwọ àti ìyàwó ẹ, ẹ jọ fẹ́ adopt ọmọ tèmi. Ọbáfẹ́mi, come on. Why? Ọbáfẹ́mi, ó dájú o. Ó dájú o. Ọbáfẹ́mi, why tó fi jẹ́ pé gbàtẹ́mi àtẹ́jọ́ ń bá bọ̀ during our courtship, àbí kí ni mo fẹ́ pè é, nígbà tájọ́ ń bá, Ọbáfẹ́mi, wọ́n á máa tẹ̀lé mi kiri. Ọbáfẹ́mi ò ní jẹ́ kí n rí mú mi. Tí má ti jáde, ọkùnrin ni mo lọ bá. Tí má ti sùn, Ọbáfẹ́mi ó ń tẹ̀lé mi kiri ṣóṣoṣo bí ẹ̀dìẹ gólóbà. I don't see this side of you. Why tó fi jẹ́ pé ìsinmi ẹ̀ṣẹ̀ wá rí ẹ? Why?
Yeah, mo fẹ́. It is the truth wípé mo lè wà protective. Ara tèmi náà ni mo ń protect.
Like,
But that doesn't still change the fact wípé I am married. Yeah, you knew that from onset. Pé mo ti marry. You're making me see it as if I want to marry you or something. Please try and understand this.
Married man. A fine married man. Mi ò mọ̀ bí ẹ kò analyze ẹ̀ fún mi pé o ti marry. Nígbà tó ń tẹ̀lé mi kiri ṣóṣóṣoṣo bí ẹ̀dìẹ gólóbà. O mọ̀ pé o marry nígbà tó jẹ́ kí rí mú mi. So gbogbo love it dófin yẹn, Ọbáfẹ́mi, it was all a prank. Thank you.
Mo fẹ́, mo fẹ́, please. Má bínú to start with.
Okay.
I am very sorry if I must have offended you in any manner.
No.
Jọ̀ọ́, má bínú.
No, I was stupid. No, no, no. Ó ṣe mí. I was stupid. Láti gba igbó.
Okay, mo fẹ́. 10 million. Kó bí ọmọ yẹn, kó gbé fún èmi àti ìyàwó mi.
Ọbáfẹ́mi.
Please.
Ó dájú o. 10 million.
Yes. And if you want me to do the transfer right away, I will. Everything bá dẹ̀ ti was successful tán, I promise you another 5 million in addition. Please do this for us. Mofe, please.
10 million.
Yes. And I'll do the transfer right away if you want. Please. Do this for my wife and I. Please. Bí mo fẹ́ ṣe gbà nìyẹn láti ṣe surrogate mother. Mo bá mú lọ sọ́dọ̀ Gbèrò láti lọ introduce ẹ as the surrogate mother. Ìgbà tí ìwọ náà tún wá sọ pé o fẹ́ kó máa bá wa gbé, bí mo tún ṣe padà lọ bá mo fẹ́ nìyẹn láti lọ bá sọ̀rọ̀, láti lọ bẹ̀ wípé kó máa bọ̀, kó máa bá wa gbé ń bíbá.
Ó máa le díẹ̀ o.
Ó dẹ̀ jọ̀ọ́, mo fẹ́.
Kí jọ, ó dẹ̀ ń bẹ̀ mí lẹ́bẹ̀ẹ́, ọlọ́mọ ẹ̀kọ́ bẹ̀yàn lẹ́bẹ̀ẹ́ òṣì. Like, ṣó ṣe gbọ́ létí ni? Àwọn ọ̀rọ̀ tó ṣe tó yẹn ò lè sọ níta. Èmi Àtiwọ́ àtìyàwó ẹ̀ under the same roof. Kò lè ṣẹlẹ̀. Má bẹ̀ mí mọ́.
Ṣorí mo fẹ́. The thing is, I'm the head of the house.
Oh.
So mo nígbàgbọ́ wípé it can work.
Really?
Yeah, I just want to try everything possible láti jẹ́ kí inú obìnrin yẹn dùn. Ṣe léyìí fún mi, please, I'm begging you. Èmi ni.
Mo ti gbọ́.
For real?
Mo ti gbọ́.
Thank you very much.
You're welcome.
But ó tún wá kù nǹkan kan.
Kí tí ló kù?
Shori, I would want us to put an end, yeah, to our relationship. Yes, mi ní fẹ́ ká ní nǹkan kan papọ̀ mọ́. So that by the time tó bá wà lọ́dọ̀ mi, kó má lọ di pé bóyá ìyàwó mi máa lọ rí traces pé bóyá nǹkan kan ṣẹlẹ̀. So let's just keep it on the business deal that we have together.
Like seriously?
Ṣùgbọ́n, yeah.
Jọ, ìrí tó rí mi, bó ṣe rí mi nígbà tó pàdé mi nínú ọ̀rọ̀ tèmi àti ẹtìjọ́ máa ń là nínú conversation wa, ṣé mo jèèyàn tó fẹ́ dalé onílé rú? I'm not here for that. Tí kì í máa ṣe gbéyà pé òun bẹ̀ mí, òun bẹ̀ mí, òun bẹ̀ mí, òun bẹ̀ mí ni. Mi ò ní nǹkan kan tó fẹ́ wá ṣe nulẹ̀ ẹ̀. Hello. Mo kàn fẹ́ ní kí n kàn manage nǹkan tó ń tọ́ láti ṣe ni. Pé like nǹkan tẹ̀ play along. I just want to give birth to the child, have my money and disappear from your life. Kí ló ṣẹlẹ̀?
Yeah, that's good. Tó bá jẹ́ bí wọn náà ṣe fẹ́ nìyẹn, I'm very satisfied with that decision. O ṣé gan, thank you very much.
Fiyinfoluwa, I am sorry. I did all I did because I wanted to make you happy. Yes.
Ọbáfẹ́mi.
But I'm sorry.
Ọbáfẹ́mi. You lied to me!
I'm sorry.
Ọbáfẹ́mi. You wanted to make me happy. Happy! I went through a transvaginal ultrasound aspiration to have my egg retrieved. And everything was a lie.
I am sorry.
You made me believe pé ọmọ tó wà nínú lady yìí, the pregnancy, pé èmi ni mo ní. You made me believe that pregnancy, pé my child ló ń grow nínú ẹni yìí. So mo wá, I nurtured that pregnancy, from 1 month, 2 months to 9 months. I nurtured the pregnancy like it was mine, and then the baby came and was there during the whole process of the labor and everything. I went through it as a woman. I went through that labor, and then the child came. I took the child, and the child as mine, and then you're telling me that every single thing is a lie about me. A lie!
I'm sorry.
So, ó ṣorí ẹ̀dẹ̀ fún mi, Ọbáfẹ́mi. Ó ṣorí ẹ̀dẹ̀ fún mi.
Madam, I am very sorry. Mo fẹ́ lè sọ pé láti ọjọ́ tí mo ti ń rìn láyé mi, mi pàdé obìnrin tó jẹ́ onínúure, oníwà tútù bí àdàbà bíi tiyín rí. Kò wù mí kí things end báyìí. No, I just wanted to have the child. Kí n gbé sílẹ̀ fún yín kí n máa bá tèmi lọ. But with the look of things, with the situation, ló jẹ́ kí gbogbo ẹ̀ yí padà. I can't leave my baby for you. I can't.
Honey, I'm sorry. I am sorry. I didn't mean to make you cry.
I'm so, my baby. My baby.
Inú ẹ̀dá jìn.
Olúwa pa mí lẹ́rìn ayọ̀.
Inú ẹ̀dá jìn.
Olúwa kú sọlá mi. Ayọ̀ mi. Ìdùnnú mi.
Inú ẹ̀dá jìn.
I never knew I could love someone more than myself.
A ò lè rí.
Àfìgbà tí mo bí ẹ,
Inú ẹ̀dá jìn.
ni mo pé mo lè nífẹ̀ẹ́ ní kọ́kọ́ ju ara mi lọ. I love you. I can't give it to anyone. You are my child. I give birth to you. Like, èmi mo gbóyún, èmi mo tọ́, èmi ni mo, like, I'm so bond with you. Like, mi lè gbé sílẹ̀ fẹ́ni kankan. No matter what, kò sí nǹkan tó lè cost me. I won't give it to anyone. Anyone will not be your mommy. Ọmọ, èmi ni mo máa ṣe ya fún ẹ. Fèyí, I'm sorry. Fèyí, I'm sorry. I'm sorry. I can't just give my baby to anyone. Mi ò lè gbọ́ ọmọ mi sílẹ̀ ọ̀rẹ́. I won't give my child to you. She is my child. I give it to her. I give it to her. Mi ò ní gbọ́ ọmọ mi sílẹ̀ fẹ́ni kankan. Mi ní gbé sílẹ̀ fẹ́ni kankan. Èmi ni mo bí, èmi ni mo máa tọ́. Èmi ni mo róyún ẹ̀. I won't give her to anyone. She is my child. She is my child.
Inú ẹ̀dá jìn.
Mi ní gbọ́ ọmọ mi sílẹ̀ fẹ́ni kankan. Because èmi, like, ìgbà tí mo ti wà nínú yẹn ni mo ti bọ́ pẹ̀lú ẹ̀ mo bá.
A ò lè rí. Inú ẹ̀dá jìn.
Honey, please.
Yeah. Inú ẹ̀dá jìn.
Sorry, I know I have offended you. All I did was just to make you happy.
A ò lè rí.
Please, I'm sorry. Don't leave me. Má fi mí lẹ̀ jọ̀ọ́. I just wanted you to be happy. Please, don't go. Honey, please don't go.
Àǹtí mi, ẹ má sunkún mọ́. Ẹ má sunkún mọ́ tí wọ́n náà ṣe wọn ṣe tọ́lọ́run. Olórí burúkú ní bọ̀dọ̀ ọba yẹn. Ẹ́ tó bá sọ fún mi pé bọ̀dọ̀ ọba lè ṣerú nǹkan tó ṣe fún yẹn, máa ní pé rọ́ ni. Ṣùgbọ́n èmi náà fura náà. Ó fura sí bọ̀dá yẹn. Báwo ni máa ṣàdúrú nǹkan bẹ́ẹ̀ yẹn fún yọkùnrin ò máa lọ́rùn o. Kó máa ní dá fọ́kùnrin o. Ah! Àǹtí mi, ẹ jọ̀ọ́, please. Don't think about it. Ẹ má worry. Èyí tó dá lọ́lọ́run máa ṣe fún yín. Ọkọ tó máa fẹ́ yín, tẹ́ máa finú ṣoyún fún, tẹ́ máa fẹ́ yín gbé ọmọ tí yín pọ̀n. Bọ́dá yẹn ṣe tí wọ́n ní wọ́n ṣe tọ́lọ́run máa wọ́n ṣe tọ́lọ́run. Èèyàn máa rí alálùbáríkà ìyàwó bíi tí yín báyìí, ó máa wá ṣe níṣekúṣe, ó máa kó ní tiẹ̀ níwájú. Àǹtí mi.
Mo wà okay, mo wà okay.
You know I love you. I love you so much. Please don't cry.
Bí oṣù 2 tí mo kúrò lọ́dọ̀ ẹ̀ ni mo bẹ̀rẹ̀ sí ní feel bákan.
Inú ẹ̀dá jìn. A ò lè rí.
Ìgbà tí mo dẹ̀ dé hospital, doctor sọ pé mo ti lóyún ni. Mo fẹ́ pè ẹ́ o, so that mo máa inform ẹ. But at the same time, mo kàn tún rò ní pé kó má jẹ́ bí mo ṣe máa ń ní láàárọ̀ tí kò kí ń da lẹ́yìn ni. Torí mi ní fẹ́ situation tó jẹ́ pé I will raise your hopes or even mine. But ìgbà t'Ọlọ́run dẹ̀ ní rárá, òun lóyún òun ṣe dàgbà débi tó dàgbà dé yẹn. Tó bá jẹ́ pé mo mọ̀ pé bó ṣe máa rí nìyẹn ni, mi bá ti pè ẹ́. But èrò ọkàn mi ni pé tí n bá bímọ tán, màá pè ẹ́, màá jẹ́ kó mọ̀ pé ó lọ́mọ lọ́dọ̀ mi.
Fìyìfolúwa, ṣé nǹkan tó ń sọ ni wípé èmi ni bàbá ọmọ tó wà nínú ẹ̀?
Yes.
Ah. I know I have offended you, but you didn't give me enough time to apologize. But ṣórí bá ṣe dúró yìí, mo fi Ọlọ́run mo fi bẹ̀ ẹ́. Please forgive me. Mo fi gbogbo nǹkan tó máa dà nílé ayé mo fi bẹ̀ ẹ́. And I promise this will never happen again. Please.
Ọbáfẹ́mi. Wo, èmi mà ti dáríjì ẹ́ tipẹ́tipẹ́. Mi tiẹ̀ fẹ́ máa gbé gbogbo orúkọ báyẹn sọ́kàn torí condition tí mo wà. So, ó ti pẹ́ tí mo ti dáríjì ẹ́.
Ah.
Mo fẹ́ náà dẹ̀ wá nǹkan pẹ̀lú ọmọ ẹ̀.
Mo fẹ́ náà ti kú lé pẹ̀lú ọmọ. Yes, ṣòro ọ̀rọ̀ mo fẹ́, it's a story for another day. Màá ṣì máa gist ẹ.
Okay.
Then, Fiyinfoluwa, one more thing. Please, can you come back home? Can you be my wife again? I want you back. I want a life with you again. I have missed you in my life. I love you so much. Please, come back home.
Inú ẹ̀dá jìn, a ò lè rí. Inú ẹ̀dá jìn. Yeah. Inú ẹ̀dá jìn, a ò lè rí. Inú ẹ̀dá jìn. Kò sẹ́ni tó tó gbójúlé àfọlọ́hun. Kò sẹ́ni tó tó gbára lé àfọlọ́hun. Inú ẹ̀dá jìn, kò ṣe rí. Oh. Kódà bó jẹ́ olólùfẹ́ méjì tàbí lọ́kọ láya tàbí ọ̀rẹ́ tímọ́tímọ́. Yeah. Kò sẹ́ni tó tó gbára lé, kò sẹ́ni tó tó gbára lé. Inú ẹ̀dá